Bàbá gbé ọ̀gá, a yìn ọ́, ìwọ ló tó ọ̀rọ̀ sọ. Ta ni ènìyàn? Ènìyàn ọlọ́rọ̀ kankan o. Ìwọ ni ó ní ọ̀rọ̀, ìwọ ló sì sọ. Ẹni ọba fún lórí ọ̀fẹ́ láti sọ ọ̀rọ̀ rẹ kò mọ ohun tó ṣe fóun. Ò lè dá ọ̀rọ̀ rẹ sọ. Ó sọ̀rọ̀, òkun péyà, alágbára ńlá, abẹ̀rù rẹ o, Olódùmarè, gbanigbani tí gbogbo ayé ń sáyà. Ògbé ọmọ níjà mọ́ ọmọdélé, atófaratì bí òkè. Ògbé ọmọ níjà kẹ́rù bá ọmọ, kábíyèsí rẹ o, ìwọ lọ́lọ́rọ̀ o, wá sọ̀rọ̀ fún wa. Asòro kọlù bí ògiri gbígbẹ, má jẹ́ àsí ọ o, má jẹ́ ń ṣiṣẹ́ jẹ́ o, má jẹ́ káwọn èèyàn wọ̀nyí ó sì mí gbọ́ o. Yá gbọ́ra wa lágbọ́yé, ká gbọ́ra wa lágbọ́yé ní orúkọ Jésù Olúwa wa. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ kí hallelujah o. Ẹ ṣoríire, wọlé ṣoríire, ẹ ra àánú gbà, because àánú lọ̀rọ̀ wa jẹ mọ́ àtèmi àtẹ̀yin, a ó ra àánú gbà. Olè orí àgbélébù, àánú lórí gbà, á ra àánú gbà. Ohun tí Pétérù ṣe ó burú ju ohun tí Júdásì gan ṣe lọ, torí ṣejú Jésù bá ló ṣe ń ṣẹ́ Jésù, ó lóun ọ̀mọ́ rí. Síbẹ̀ ó ní mo ti gbàdúrà fún ọ, ìgbàgbọ́ rẹ ọmọ yẹ. Pétérù ra àánú gbà, ìwọ àtèmi a ó ra àánú gbà. Sí Bíbélì ẹ sí Amos orí kẹjọ, Amos orí kẹjọ. Mo fẹ́ kà láti ẹsẹ̀ 11 sí 12. Ó kọjá Daniel síwájú o, ó kọjá Joel kó wá kan Amos. Amos orí kẹjọ. Mo ka ẹsẹ̀ 11 sí ẹsẹ̀ 12. Kíyèsí, ọjọ́ náà dé, ni Olúwa Ọlọ́run wí. Èmi ó rán ìyàn wá sí ilẹ̀ náà, kì í ṣe ìyàn oúnjẹ tàbí òǹgbẹ fún omi, ṣùgbọ́n ìyàn gbígbọ́ ọ̀rọ̀ Olúwa. Wọn ó sì máa rìn kiri láti òkun dé òkun àti láti àríwá àní títí dé ìlà oòrùn. Wọn ó sáré síwá sẹ́yìn láti wá ọ̀rọ̀ Olúwa, wọn kì yóò sì rí i. Jókòó dáadáa. Ẹ̀yin ọlọ́mọ, ẹ tọ́jú ọmọ yín o. Mo ń sọ̀rọ̀ lónìí lórí ìyàn gbígbọ́ ọ̀rọ̀ Olúwa àti ríkà. Àkókò tí àsọtẹ́lẹ̀ yìí ṣẹ ńlá wà yìí o. Ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu àwọn ìránṣẹ́ Ọlọ́run ní nǹkan bí 50 ọdún sẹ́yìn kọ́ là ń gbọ́ mọ́ báyìí o. Ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu àwọn oníwàásù ní nǹkan bí 40 ọdún sẹ́yìn ààrí gbọ́ mọ́ o. Ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu àwọn ìránṣẹ́ Ọlọ́run ní nǹkan bí 30 ọdún sẹ́yìn kò jáde mọ́ o. Òjókòó lọ́jọ́ kan mo bẹ̀rẹ̀ sí í ronú pé àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n yí ọ̀rọ̀ wọn padà tó òṣòótọ́ mọ́, tí wọ́n wá ń dá àwọn èèyàn lára yá pẹ̀lú ọ̀rọ̀ dídùn dídùn, ṣerú ọ̀rọ̀ bẹ́ẹ̀ làwọn gbọ́ tí wọ́n fi gba Jésù? Ẹ̀yin ará, ṣe ló dàbí ẹni pé lọ́lọ́ báyìí Bíbélì mìíràn làwa ń kà. Ó dàbí ẹni pé Bíbélì mìíràn làwa ń kà. Ṣe ló dàbí ẹni pé Ọlọ́run mìíràn là ń sìn. Lójú mi, ṣe ló dàbí ẹni pé Jésù mìíràn ni àwa tòde òní gbà. Bí ẹni pé ẹ̀mí mìíràn ló ń gbénú wa, àfi bí ẹni pé ìhìnrere mìíràn là ń gbọ́ o. Kọ́ríńtì kejì orí 11 wo ẹsẹ̀ 3 and 4. Ṣùgbọ́n ẹ̀rù ń bà mí pé lé ohunkóhun gẹ́gẹ́ bí ejò ti tan Éfà jẹ nípasẹ̀ àrékérekè rẹ̀, kí a má ṣe mú èrò ọkàn yín bàjẹ́ kúrò nínú inú kan àti ìwà mímọ́ yín sí Kristi. Nítorí bí ẹni tí ń bọ̀ wá bá ń wàásù Jésù mìíràn, wọ́n ti dé báyìí o. Bẹ́ẹ̀ ni pé wọ́n ń bọ̀ o, ọ̀tá ti dé, tí àwa kò ti wàásù rí, tàbí bí ẹ̀yin bá gba ẹ̀mí mìíràn tí ẹ̀yin kò ti gbà rí, tàbí ìhìnrere mìíràn Tí ẹ̀yin kò ti tẹ́wọ́ gbà, ẹ̀yin ìbá ṣeré láti fi ara dà á. Ẹ̀yin ará, wo Galatia orí 1 mọ̀kà ẹsẹ̀ 6 to 10. Ẹnu yà mí, nǹkan ìyàlẹ́nu ni o pé ìjọ lè rí bí ìjọ ṣe rí lónìí. Nǹkan tó bà wá lọ́kàn jẹ́ ni pé a lè rí ọmọ Ọlọ́run àtọmọ èṣù ká má mọ̀ yàtọ̀ mọ́. Ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi bí àwọn ọ̀ṣà mìíràn ṣe rí bí ọmọ alẹ́jà. Tí a bá gbọ́ orin àwọn akọrin nínú ọ́díò, ọkàn wo sì máa fà sọ́run. Ọjọ́ tá a bá rí wọn nínú fídíò láàní fẹ́ gbórin wọn mọ́. Ibi àkọ́kọ́ kà yín ó ní ẹ̀rù yín ń bà mí, kẹ́ ẹ má bẹ̀rẹ̀ nípa tẹ̀mí, ẹ má parí ẹ̀ sínú ara. Ẹ̀rù yín ń bà mí kí gbogbo làálàá àwọn ìránṣẹ́ Ọlọ́run ọmọ ṣe já sásán lórí ẹ̀yin ìjọ. Ẹ̀rù ń bà mí ká má dáwọ́ àdánù, ká má kọrin àkọnù, ká má ṣàṣedànù láyé. Ibi àwa kà ó ní ẹnu yà mí, ó mà fọ́ nìgan, ṣé pé bẹ́ẹ̀ ṣe ṣe nìyẹn. Ẹnu yà mí nítorí tí ẹ tètè kúrò lọ́dọ̀ ẹni tó pè yín sínú orí ọ̀fẹ́ Kristi. Nígbà wo lẹ gbà ná tẹ wá dìdàkudà sí ìrere mìíràn, èyí tí kìí ṣe òmíràn, bí ó tilẹ̀ ṣe pé àwọn kan wà tí ń yọ yín lẹ́nu, tí wọ́n sì ń fẹ́ yí ìhìnrere Kristi padà. Wọ́n ní báwo lè ń ṣe wá rí church yín bá yẹn? Pásítọ̀ yín yẹn ti mú le ju kúrónìkì ni. Ayé ò le tó bá yẹn, ìgbàgbọ́ ò le tó bá yẹn, Ọlọ́run ò kò, Ọlọ́run ò rorò. Ah ah èèyàn mọ́sùmọ́tò yìí tí wàá pọ̀ ju abájọ ẹ̀rọ sanlé ẹ̀rọ ru oko ṣọ́ọ̀ṣì ojoojúmọ́ sẹ́ẹ̀sẹ̀ lọ́ni sẹ́yìn làbúrò Júdásì ni. Ìṣòro ìwà mímọ́ o, mímọ́ o, mímọ́ ni o, mímọ́. Àwa yìí Ọlọ́run àbí ẹlẹ́sẹ̀ kúkú làwa lójú yín báyìí. Ètí kìí ṣe òmíràn bó tilẹ̀ ṣe pé àwọn kan wà tí ń yọ yín lẹ́nu tí wọ́n sì ń fẹ́ yí ìrere Kristi padà, ṣùgbọ́n bí ó ṣe àwa ni tàbí áńgẹ́lì kan láti ọ̀run wá bí ó bá wàásù ìrere mìíràn fún yín ju èyí tí a ti wàásù fún yín lọ, jẹ́ kí ó di ẹni ìfibú. Bí àwa ti wí ṣáájú, bẹ́ẹ̀ ni mo sì tún wí nísinsìnyí pé bí ẹnìkan bá wàásù ìrere mìíràn fún yín ju èyí tí ẹ̀yin ti gbà lọ, jẹ́ kí ó di ẹni ìfibú. Ǹjẹ́ nísinsìnyí ènìyàn ni èmi yí lọ́kàn padà tàbí Ọlọ́run? Tàbí ènìyàn ni èmi ń fẹ́ láti wù? Nítorí pé bí èmi bá sì ń wu ènìyàn, èmi kì yóò lè ṣe ìránṣẹ́ Kristi. Ẹ ń bá fẹ́ wu ènìyàn kò ní wu Ọlọ́run. Tó o bá fẹ́ dá lọ́wọ́ ènìyàn, wàá tẹ́ lọ́wọ́ Ọlọ́run, wàá tẹ́ lọ́wọ́ ara rẹ̀. Ayé ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ Olúwa mọ́ o. Àwọn oníwàásù náà kò fẹ́ sọ ọ̀rọ̀ Olúwa mọ́. Ayé ò fẹ́ gbọ́, oníwàásù náà ò fẹ́ sọ. Tímótíù kejì kò sì yá wí bí àkúbẹ̀ o. Bá a kúkú sòtítọ́ á kú, bá a parọ́ náà, ọ̀run náà là ń lọ. Tímótíù kejì orí 4 ẹsẹ̀ 1 to 4. Nítorí náà mo pàṣẹ fún ọ níwájú Ọlọ́run àti Kristi Jésù, ẹni tí yóò ṣe ìdájọ́ alààyè àti òkú, àti nítorí ìfarahàn rẹ̀ àti ìjọba rẹ̀, wàásù ọ̀rọ̀ náà, ṣe àìsinmi ní àkókò tí ó wọ̀ àti àkókò tí kò wọ̀, bániwí, ṣe ìtọ́ni, gbani níyànjú pẹ̀lú ìpamọ́ra àti ẹ̀kọ́ gbogbo, nítorí pé ìgbà yóò dé, ó ti dé o, tí wọn kì yóò lè gba ẹ̀kọ́ tí yóò yè kooro. Ṣùgbọ́n bí wọ́n ti jẹ́ ẹni tí etí ń rìn, wọ́n ó lọ kó olùkọ́jọ fún ara wọn nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara wọn, wọ́n ó sì yí etí wọn padà kúrò nínú òtítọ́, wọ́n ó sì yí padà sí ìtàn asán. Ayé ọ̀fẹ́ gbọ́rọ̀ Olúwa mọ́. Mo ló ní wàásù náà fẹ́ wá ọ̀rọ̀ Olúwa láwàjálẹ̀ mọ́ o. Jeremiah 23 mọ́kànlá tẹsẹ̀ 14. Èmi ti rí ìríra lára àwọn wòlíì Jerúsálẹ́mù, wọ́n ṣe panṣágà, wọ́n sì rìn nínú èké, wọ́n mú ọwọ́ olùṣe búburú le tó bẹ́ẹ̀ tí kò sí ẹnìkan tó yí padà kúrò ní ìwà búburú rẹ̀. Nígbà tá àkànjú abẹ́ǹkò mọ́ta ní àyípadà. Gbogbo wọn dàbí Sódómù níwájú mi àti àwọn olùgbé rẹ̀ bíi Gòmórà. Nítorí náà báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ní ti àwọn wòlíì sáàwó, èmi ò fi wàhálà bọ́ wọn Gbogbo ẹ̀yin wòlíì tẹ̀ ń lọ ń wẹ̀ ìyàwó níyàwó lódò ní hòhò tọkọ rẹ̀ síbẹ̀, Ọlọ́run yóò fi wàhálà bọ̀ yín. Gbogbo ẹ̀yin wòlíì, ẹ̀yin ìránṣẹ́ Olúwa tẹ̀ ń bá àwọn ọmọ ìjọ sùn, Olúwa yóò fi wàhálà bọ̀ yín, yóò fi ìdí yín, yóò sọ wàhálà dóúnjẹ yín nù. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ̀ ń lọ ń ṣe, tẹ̀ ń wẹ̀ fún àwọn obìnrin, tẹ̀ ń wẹ̀ fún ẹnu báàfù tá à ń wò lórí social media láyé lábẹ́ ọ̀run náà, Ọlọ́run ó fi wàhálà bọ̀ yín. Ẹ̀ dayérúgbà, ẹ̀ báyé jẹ́. Wọ́n mú ọwọ́ olùṣe búburú le tó bẹ́ẹ̀ tí kò sí ẹni tó yí padà kó nínú ìwà búburú rẹ̀. Ọmọ yahoo wá church, ẹ sọ̀rọ̀ ọ̀gbàlẹ̀ tó ń gbowó lọ́wọ́ ẹ̀, ń kọ chẹ́ẹ̀kì fún church, ẹ sì ń gbà. Ẹ rí yẹtí létí rẹ o, ọkùnrin ní o, irun rẹ̀ fẹ́ kàn lẹ́yìn kàn nídìí oníbàdí o, ó dé face cap, ọkọ̀jú ẹ̀yìn kò tiẹ̀ sí fìlà rẹ̀ ṣọ́ọ̀ṣì, kó bẹ̀rù Ọlọ́run o, crazy jeans lọ́wọ́ o, ọwọ́ akọ chẹ́ẹ̀kì fún ẹ̀ ń gbà. Ọlọ́run ó fi wàhálà bọ́ yín. Gbogbo wọn dàbí Sódómù níwájú mi àti àwọn olùgbé rẹ̀ bí Gòmórà. Nítorí náà báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí ní ti àwọn wòlíì sáwo, èmi ó fi wàhálà bọ́ wọn, èmi ó sì jẹ́ kí wọ́n kí ó mu omi òróòro. Nítorí láti ọ̀dọ̀ àwọn wòlíì Nàìjíríà, láti ọ̀dọ̀ àwọn wòlíì Jerusalem, láti ọ̀dọ̀ àwọn wòlíì Nàìjíríà ní ìbàjẹ́ ti jáde lọ sí gbogbo ilẹ̀ náà. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ẹ má ṣe fetí sí ọ̀rọ̀ àwọn wòlíì tí ń sọ àsọtẹ́lẹ̀ fún yín. Wọ́n sọ yín di asán, wọ́n sọ̀rọ̀ ìran inú ara wọn, kì í ṣe láti ẹnu Olúwa. Wọ́n wí síbẹ̀ fún àwọn tí ó ń gàn mí pé Olúwa ti wí pé àlàáfíà yóò wà fún yín. Wọ́n sì wí fún olúkúlùkù tí ń rìn nípa gidi ọkàn rẹ̀ pé kò sí ibi kan tí yóò wá sórí yín. Ṣé ń gbọ́ báyìí? Ṣé ń gbọ́ báyìí? Ẹsẹ̀ 21. Èmi kò rán àwọn wòlíì wọ̀nyí, ṣùgbọ́n wọ́n sáré. Èmi kò bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n sọ tẹ́lẹ̀. Ìbá ṣe pé wọ́n dúró ní ìmọ̀ràn mi, wọn ìbá jẹ́ kí ènìyàn mi kí ó gbọ́ ọ̀rọ̀ mi. Ó mì pé ọ̀rọ̀ tí wọ́n sọ kì í sọ̀rọ̀ Ọlọ́run. Wọn ìbá jẹ́ kí ènìyàn mi kó gbọ́ ọ̀rọ̀ mi, nígbà náà ni wọn ìbá yí padà kúrò ní ọ̀nà búburú wọn àti kúrò nínú búburú ìṣe wọn. Kò sẹ́ni tí ó gbọ́rọ̀ Olúwa tí ò ní yí padà. Àrọ́rọ̀ Olúwa gbọ́mọ́ ni ó jẹ́ yípadà ọba yé wa. Àtolùṣọ́ àgùntàn àtọmọ ìjọ, gbogbo wa la jẹ̀bi ọ̀rọ̀ yìí o. Kí ni díẹ̀? Jeremiah orí 5 ẹsẹ̀ 31. Àwọn wòlíì sọ àsọtẹ́lẹ̀ èké àti àwọn àlùfáà ṣe àkóso lábẹ́ ọwọ́ wọn. Àwọn ènìyàn mi sì fẹ́ kí ó rí bẹ́ẹ̀. Kí ni ẹ̀yin ó sì ṣe ní ìgbẹ̀yìn rẹ̀? Ńgbà jẹ́ péjọ tí wọ́n ti ń sòótọ́ ò ní lọ bẹ̀. Ìtí wọ́n ti ń parọ́ tí ó sì mọ́ o. Pẹ́tàn wà ní ẹ̀tàn wà ní ó sì mà. Pẹ́tàn wà bẹ́ẹ̀ ó sì mà ó sì ń lọ. Ńgbà jẹ́ pé àwọn ènìyàn tí wọ́n gbòòtọ́ lọ́wọ́, ṣùgbọ́n nítorí pé wọn ò lẹ́bùn, wọn ò ní kàrámọ̀, charisma, wọn ò ní kàrámọ̀ bí àwọn tí ń parọ́, ọ̀jẹ̀ dọ́dọ̀ wọn lọ gbàmọ̀ràn. Àwọn tí ó tọwọ́ rẹ bọ́ sọ̀ọ̀lọ̀ lọ́ọ́ máa lọ gbàmọ̀ràn lọ́wọ́ wọn. Ó ní àwọn èèyàn mi sì ń fẹ́ kórí bẹ́ẹ̀. Mo pín bí mo lọ́jìnà, mo pín ọ̀rọ̀ mi sí ọ̀nà mẹ́ta. Ẹ jẹ́ bá sọ lórí iṣẹ́ tí ọ̀rọ̀ Olúwa máa ń ṣe. Psalm 19 àti Psalm 119 ni mo fẹ́ kà, ṣùgbọ́n mi ò ní lè ka gbogbo rẹ̀ torí àkókò. Tó bá délé kó kà Psalm 19 àti Psalm 119. Psalm 19 jẹ́ nǹkan 7 to 11 rẹ̀. Òfin Olúwa pé ó ń yí ọkàn padà. Ẹ̀rí Olúwa dánilójú, ó ń sọ òpè di ọlọ́gbọ́n. Ìlànà Olúwa tọ́, ó mú ọkàn yọ̀. Àṣẹ Olúwa ní mímọ́, ó ń ṣe ìmọ́lẹ̀ ojú. Ẹ̀rí Olúwa mọ́ pípé ní títí láé. Ìdájọ́ Olúwa li òtítọ́, òdodo ní gbogbo wọn. Wọ́n ju wúrà dáradára púpọ̀, wọ́n sì dùn ju oyin lọ, àti rírú afárá oyin pẹ̀lúpẹ̀lú. Nípa wọn ni a ti ṣí ìránṣẹ́ rẹ létí, àti ní pípamọ́ wọn èrè púpọ̀ ń bẹ. Psalm 119. Jẹ́ kárakọ ẹsẹ̀ 1 to 11 kọ́ lọ́ka yòókù ńlé. Ìbùkún ni fún àwọn ẹni tí ó pé ní ọ̀nà náà, tí ń rìn nínú òfin Olúwa. Ìbùkún ni fún àwọn tí ń pa ẹ̀rí rẹ̀ mọ́, tí sì ń wá kiri tinútinú gbogbo. Wọn kò dẹ́ṣẹ̀ pẹ̀lú, wọ́n ń rìn lí ọ̀nà rẹ̀. Ìwọ ti pàṣẹ fún wa láti pa ẹ̀kọ́ rẹ mọ́ gidigidi. Ọ̀nà mi ìbàjẹ́ là sílẹ̀ láti máa pa ìlànà rẹ mọ́.
Nígbà náà ni ojú kì yóò tì mí nígbà tí èmi bá ń júbà àṣẹ rẹ gbogbo. Èmi ó máa fi àyà dídúró ṣinṣin yìn ọ́ nígbà tí èmi bá ti kọ́ ìdájọ́ òdodo rẹ. Èmi ó pa ìlànà rẹ mọ́, má ṣe kọ̀ mí sílẹ̀ pátápátá. Nípa èwo ni ọ̀dọ́mọkùnrin yóò fi mú ọ̀nà rẹ̀ mọ́? Nípa ìkíyèsí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Tinútinú mi gbogbo ni èmi fi ṣe àfẹ́rí rẹ̀. Má ṣe jẹ́ kí èmi ṣìnà kúrò nínú àṣẹ rẹ. Ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ lé àyà mi, kí èmi kí ó má bàa ṣẹ̀ sí ọ. Bí oníwàásù bá sọ ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, tí oníwàásù bá wàásù gẹ́gẹ́ bí Bíbélì ti gbé kalẹ̀, tí àwọn ènìyàn sì gbọ́ ní àgbọ́yé, tí wọ́n sì gbà á pẹ̀lú ọkàn rere, iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀ nínú ayé èèyàn nípasẹ̀ ọ̀rọ̀. Luke orí 8. Iṣẹ́ ìyanu tó ga jùlọ tó lè ṣẹlẹ̀ nínú ayé ẹni kó dàtúnbí. Gbogbo iṣẹ́ ìyanu yòókù ń tẹ̀lé ni. Tó o bá di àtúnbí, máa gbọ́ o, tó o rí gbàlà, o lè ka Bíbélì wọná. Tó o bá di àtúnbí kó o rí ìgbàlà, o lè lọ ṣọ́ọ̀ṣì wọná. Tí ọ̀rọ̀ Ọlọ́run ọba tọ̀ọ̀tì ayé ẹ láti mú ọ di ẹ̀dá titun, o lè jójú àjónù. Kí lọ́kọ́ Ọlọ́run? Àtọ́ dájú ọlọ́ ti wọná, àtọ́ lẹ́bùn ju ọlọ́ ti wọná. Bọ́dẹ̀ sọ fún ẹ o pé kò sẹ́ni tí ò lè wọná nu wa. Ibi Ọlọ́run dájú dé, kò sẹ́ni tí ò lè jù nù ná. Bíṣọ̀bù wà nù ná, àpọ́sù wà nù ná, àwọn wòlíì wà nù ná, pásítọ̀ wà nù ná, kò sẹ́ni tí ò lè wọná nu wa. Ẹ má jẹ́ atara wa o, òdodo ọ̀rọ̀ mọ̀ bọ́ sọ yìí o. Luke orí 8, wọ́n wo ẹsẹ̀ 15. Ṣùgbọ́n tí ilẹ̀ rere lé àwọn tí wọ́n fi ọkàn òtítọ́ àti rere gbọ́ ọ̀rọ̀ náà. À, mo gbàdúrà fún ọ pé mo ṣe ń sọ̀rọ̀ yìí, ó fi ọkàn òtítọ́ àti ọkàn rere ó fi gbọ́. Tó o bá lè fi ọkàn òtítọ́ àtọkàn rere tó o sí ọkàn rẹ payá, tó o máa sunrun ìyá ọlọ́mọdé o sùn lọ́jọ́ ayọ̀ rẹ, tó o máa sunrun ìyá. Mo ti máa sọ fún yín pé tí mo bá ń wàásù, tá mo bá ń kọ́ni lẹ́kọ̀ọ́, tá mo bá ń sọ̀rọ̀ lórí pẹpẹ, tí mo bá rẹ̀ ń tí ń sùn, àfi ṣe lóorun ẹ̀, wọ́n forun ṣe ni. Kò sí táyè fi ṣe, wọ́n á máa ya àyàn ń wèrè, wọ́n á máa forun ṣe yẹn. Tí wọ́n bá forun ṣe, ó lè sùn lẹ́gbẹ̀ẹ́ títì láì ṣe wèrè. Ó lè sùn ẹlòmíì ní mọ́tò kò wọ mọ́tò kò mọ́ sùn rí tí ìgbé kọjá bí ti lọ. Lóko orí ètì ni kó o fi ọkàn rere àti ọkàn òtítọ́ gbọ́ ọ̀rọ̀ náà. Sórí tó bá ń gbọ́ ọ̀rọ̀ lọ́hùn, mò ń wàásù lọ́jọ́ kan, ẹnìkan jókòó sí iwájú mi ní first row, kò mọ̀ pé bí èmi kò mọ̀, ó gán ó ti gbàgbéra, ó ti sọnù sínú ọ̀rọ̀ tí mo sọ. Kò mọ̀ gbà tó sún àga tó fẹ́ sún kan àga àwàásù, àga tó jókòó, ó sì ń sún àga, ó sì kò mọ̀ pé ó ń sún mọ́ mi, ó sì ń sún àga, ó sì ń wá àga, ó sì fẹ́ kan pulpit kó tó mọ̀ pé nígbà tó wá wẹ̀yìn lórí pé ó ti sún kúrò ní ara àwọn èèyàn yòókù lọ́sẹ̀sẹ̀ wá padà. Ẹni tí Ọlọ́run bá ń ṣiṣẹ́ nínú ẹ̀, tíṣà ni mí. Nígbà tí mò ń ṣiṣẹ́ tíṣà, tí ẹni tí bá ń kọ́ni lẹ́kọ̀ọ́, tí bá ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́, ojú wọn ni màá máa wò. Látojú wọn, ojú la ti mọbẹ̀ tí ò lépo, ẹnu la ti mọbẹ̀ tí ò níyọ̀. Tí n bá ti ń wojú wọn báyìí, máa mọ èyí tí ọ̀rọ̀ mi ń yé, tẹ́kọ̀ọ́ yẹn ń yé. N ó ti mọ̀ tí ò yé, tó jẹ́ pé kò test ta lè ṣe òdo ní ọgbà bí òsè rẹ́jú kankan lẹ̀ rí o nígbà tí mo ń kọ́, ṣùgbọ́n kò yé. Bẹ́ẹ̀ ni tí mo bá ń wàásù, tí mo bá ti ń wojú àwọn èèyàn. Mo lọ sí church kan, wọ́n nígbà wàásù láàrin ọjọ́ 5, àárọ̀ Sunday la bẹ̀rẹ̀. Mo wàásù ní English service, Sunday pọ̀, wọ́n lé 2,000 members, ìjọ ńlá ni. Mo kọ́ wàásù ní English service, then mo wàásù Yorùbá. Sẹ́rí ńgbà mo wàásù ti Yorùbá lọ́wọ́, àti English náà wàá dúró. Mo wá rí i pé bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, tó bá jẹ́ oníwàásù, ẹ̀ ń bá jẹ́ oníwàásù tó wà nínú ẹ̀mí, yóò mọ̀ báwọn èèyàn gba ọ̀rọ̀ rẹ̀ bí wọ́n gbà. Mo wá rí i pé bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, ṣe ló dàbí pé wọ́n hàn, wọ́n ń sọ padà sí mi, wọ́n hàn, wọ́n ń sọ bí ìgbà tí goalkeeper gbá hàn bọ́ọ̀lù tó sọ padà sí field. Sẹ́rí ńgbà tó wá di alẹ́, feeling tí mo nínú mi nìyẹn, àwọn èèyàn yóò gbọ́rọ̀ yìí. Ńgbà wá di alẹ́ ni wọ́n tún gbé microphone fún mi. Àti mo rí lálẹ́, wọn ò tó wá ń kọ́ ta tààrọ̀. Mo rí i pé àwọn kan ti sá dànù, ọ̀rọ̀ yìí ti le jù létí wọn. Mo á sọ fún wọn, mo ní ṣébi tá ẹ ti fẹ́ kí n lu ọjọ́ 5 rèé, mi ò rò pé ẹ dá mi mọ̀.
Síbi tí ẹ ti fẹ́ kí n lọ ọjọ́ 5 rè pẹ̀lú ògùn Ọlọ́run, àárọ̀ ẹ jẹ́ ń sọ ta lẹ́yìn àárọ̀ ọ̀la ni mo ń lọ. Sẹ́ni nígbà tí mò ń sọ̀rọ̀ lọ, ó débì kan, ó ní mi ò sọ̀rọ̀ fún yín mọ́. Ẹ yìí sọ mọ́ ìjọba ọ̀run. Mọ́kàn kó báìbù mi ni. Ní rẹ́fẹ̀rẹ̀ ni wọ́n bá ara mi mú. Ó ní wo tó bá fẹ́ kí n sọ̀rọ̀ ń bí, kí n lọ́jọ́ 5 ń bí. Sẹ́ni gbogbo tẹ́ ẹ fún mi pé n máa sọ yẹn, n ò ní sọ mọ́. Ṣé kí n máa sọ nǹkan tọ́lọ́ máa wí? Ó ní máa sọ tọ́lọ́ máa wí. Wọ́n tán kọ́ parí. Nígbà tá a fi parí ìsọjí, àríwá over 10 èèyàn mọ́. Màá gbọ́, mo wá ṣe ìsọjí kan, pè mí ní ṣọ́ọ̀ṣì kan. Ní àárọ̀ Sunday tí mo bẹ̀rẹ̀, 828 èèyàn ló wá sí church. Nígbà tó di ìrọ̀lẹ́, tá a fẹ́ tẹ̀síwájú nù sọjí, mission house ni mo sì mo wà, ni mo dé sí. Mo retí pé títí aago 4 èmi ti múra tán. Wọ́n fẹ́ dé náà kan wá pè mí pé ó ti yá. Àlejò ìsáàsóbèrè, aago 5 lù, n ò rí hàn. Ah, kí ló ṣẹlẹ̀? Aago 5:30 lù, n ò gbọ́rọ̀ lù, n ò gbọ́ kán láago. Ah, aago 6 lù. Ah, mo ṣàjókòó. Nígbà tó di aago 6:30 ni pásítọ̀ bá dé, dáàdi ó ti yá o. Ńgbà wọn ò dé ṣọ́ọ̀ṣì. 828 ní aláàárọ̀ o. Mo retí pé kàn 28 orí ẹ̀ ti ẹ̀já dànù. Bóyá níbi iṣẹ́ tí a fẹ́ lọ, bóyá ó rí 800. N ò rí 800. Mi ò rí 700. Mi ò rí 600. Mi ò rí 500. Mi ò rí 400. Mi ò rí 300 èèyàn. Mi ò rí 200 èèyàn. Ee, mi màrọ̀ 100 èèyàn lálẹ́. Ẹ̀pọ̀n mi ló mo rí lálẹ́. 449. 828 láàárọ̀ 40. Kẹ́ ẹ lè mọ̀ pé ṣe rí ọ̀rọ̀ Olúwa ó ti di nǹkan ńlá tí ò ṣe é gbọ́ létí ọ̀pọ̀lọpọ̀. Àwọn èèyàn kan ti ṣọ́ọ̀ṣì wọ́wọ́ náà ni. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, ò ní wọná tiẹ̀. Ẹ wo bí a kà yé o, ó fi òtítọ́ ọkàn. Máa bọ́ jẹun tó kà fún ọ lẹ́ẹ̀kan sí Luke orí 8 ẹsẹ̀ 15. Ṣùgbọ́n tí ilẹ̀ rere rí àwọn tí wọ́n fi ọkàn òtítọ́ àti rere gbọ́ ọ̀rọ̀ náà, ò ní sọ pé pásítọ̀ ń fi ọ́ wàásù. Èmi ní wàá lọ tẹ́ pẹpẹ ọ̀rọ̀ mi níwájú pẹpẹ tí mo bá wọn sọ lálẹ́ àná, dáàdì máa ń sọ yìí. Mo sábà máa ń sọ, ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń sọ pé wọ́n fi ń wàásù ẹ̀ gbádùn rárá o. Because bí wọ́n bá ṣe rere, ara kì yóò wá yá o. Ṣé bẹ́ẹ̀ tí ó bá ṣe dáadáa ni èfẹ́ ká sọ̀rọ̀ òun. Tó o bá ṣe dáadáa, tá a mẹ́sàn orúkọ ẹ̀ gan pé ẹ̀yin èèyàn wa nù jọ yìí, ẹ jẹ́ á máa kẹ́kọ̀ọ́ lára àwọn èèyàn tí wọ́n ń ṣe dáadáa. Ẹ̀yin ẹ wo Sista Ojú Ọlápé Rebecca, ẹ̀ ń bá ń jẹ́ bí ọ̀dáríjì mi o, nǹkan rí mo ti ẹ̀fẹ́ sọ́pa rẹ̀. Nígbà tá a fẹ́ ṣe ceiling church, ó nìkan ló ṣe ceiling church, ló ṣe irúfẹ́ rẹ̀, ó tún ṣe ceiling, ó ló tún lẹ táìsì gbogbo church yìí. Ibẹ̀ ni a sì máa sọ pé ẹ jẹ́ á ṣe sí Olúwa, ẹ tá kan ọmọ yọrí bọ́rọ́ sẹ́ni pé ẹ̀kọ́ ńlá ni Sista Rebecca jẹ́ fún àánú ìjọ. Tí pásítọ̀ kan bá sọ bẹ́ẹ̀, tí Sista Rebecca bá wà nínú church, yóò mìírí nínú rí ó dùn. Àní pásítọ̀ ẹ̀ tí ẹ̀ mọ iye èèyàn. Ṣùgbọ́n kò ní sọ pé wọ́n fi wàásù. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Sista Ojú Ọlápé Rebecca bá ṣàgbèrè, àbí òye yín, tá a bá ti mẹ́ńṣán àgbèrè, tá a sọ pé ṣe rántí pé arábìnrin kan ṣàgbèrè gbà kan báyìí tá a fi lé Sátánì lọ́wọ́ tí a ṣẹ̀ṣẹ̀ dárí ara rẹ̀ ọ̀sọ̀ kí wọ́n fẹ́ sákúrò ṣọ́ọ̀ṣì. Ẹ̀ ń bá ṣe tí ò dáa ní ìfẹ́ kẹ́nikẹ́ni ó sọ̀rọ̀ nípa àwọn. Wo tó bá fọkàn òtítọ́ gbọ́rọ̀, tó fọkàn rere gbà á, nǹkan mẹ́wàá ìní ọ̀sẹ̀ rẹ̀ nù ayé ẹ̀. One, má gbàgbé o, apá kìíní ni iṣẹ́ tí ọ̀rọ̀ Olúwa máa ń ṣe. Tó o bá fi ọkàn rẹ gbọ́, tó o bá gbà á, ojú ẹ̀mí rẹ̀ á là, iyè rẹ̀ á ṣí. Ṣé yẹn yẹ ọ? Ojú ẹ̀mí rẹ̀ á là wá, iyè rẹ̀ á ṣí. Ìkejì tí ọ̀rọ̀ Olúwa máa ń ṣe láyé èèyàn, ó ní pé ó ń yí ọkàn ènìyàn àti ayé ènìyàn padà. O ò lè gbọ́rọ̀ Olúwa kó gbà kó wọnú ẹ káyé rẹ torí bákan náà. Ìkẹta, ọ̀rọ̀ yìí ló ń sọ ní dọlọgbọ́n. O ò lè tẹ̀ lọ́rọ̀ Ọlọ́run kó gọ̀ kó rìn dè rárá, because ẹ̀mí ọgbọ́n máa wọnú ẹ̀ tí ó máa sọ fún ọ ìgbésẹ̀ tó yẹ kó o gbé nínú ìgbésí ayé kọ̀ọ̀kan. Bákan náà, ọ̀rọ̀ Olúwa ń fúnni ní ìbẹ̀rù Olúwa.
Ọ̀rọ̀ yẹn tó bá gbọ́, tó bá gbà, ìbẹ̀rù Olúwa wọnú ọkàn rẹ ni ó mú ọ sá fún ibi, sá fún ẹ̀ṣẹ̀. Òmíràn ni pé ọ̀rọ̀ yìí ń gbani lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ó ń gbani lọ́wọ́ ẹ̀ṣẹ̀. D.L. Moody ó ra Bíbélì fún ọmọ kíláàsì ẹ̀ka ńgbà tí ṣe Sunday school teacher. Ó wá kọ sí iwájú Báìbù yẹn, ó kọ sí kó tó gbé fún un pé ọ̀rọ̀ yìí yóò gbà ọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ yóò gba ọ̀rọ̀ yìí lọ́wọ́ rẹ, ọ̀rọ̀ yìí ó gbà ọ́, ìwé yìí ó, Bíbélì yóò gbà ọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ lè gba Bíbélì lọ́wọ́ rẹ. Tó o bá ti ń dẹ́ṣẹ̀, ó rí i pé Bíbélì ó máa sú ọ ni, Bible study ó máa sú ọ ni. Ṣé ní ọ̀nà ṣọ́ọ̀ṣì ó dàbí ọ̀nà ọ̀run? Tó ti yọ báyìí nísìnyí tí ó le láti rìn, ṣé gbogbo yóò sú ọ tí wọ́n bá sọ pé àkókò tó láti wá síwájú Olúwa torí tí ń bẹ lọ́wọ́ ẹ̀? Ọmọ àjọ mi kan ó ti pẹ́ o. Ọjọ́ kan ló wá bá mi, ó ní, "Daddy, mo ní ìṣòro." Mo ní, "Kí ni ìṣòro rẹ o?" Ó ní kò sí ìgbà tó ń wá church tínú òun máa dùn lọ́lé. Kò sígbà tó wá church, kí ni máa fa àbànújẹ́ rẹ? Ó ní ọ̀rọ̀ tó ń máa gbọ́ lẹ́nu mi, ó ní ọ̀dà tí ì sí ìṣèwọ nìkan ni ọ wà ń bẹ̀. Mo ní ọba sì wá yí ayé ẹ̀ wo, nǹkan kan ló ń ṣe tọrọ ń kọ́ lù, tọrọ bá ti ń kọ́ lù wá ènìyàn, ẹni tí ọ̀fẹ́ change ọmọ bínú ni, inú rí ọmọ bàjẹ́ ni. Ìbínú àti ìbànújẹ́ ni à ń pè ní ìbìnújẹ́. Tó bá ti nínú Bíbélì pé ìbìnújẹ́, ìbínú àti ìbànújẹ́ bí ó bá ti pàdé ni wọ́n wá acronym máa sopọ̀ láti ṣe ìbìnújẹ́ nù. Inú rí ò lè dùn láìláì oníjọ́ ọba yí padà. À ń bọ̀ ọ̀bà wá ṣọ́ọ̀ṣì mọ́, tó ọba sì wà wá ṣọ́ọ̀ṣì mọ́ gan, ọ̀rọ̀ rẹ dàbí ọ̀rọ̀ ẹ̀ tọ́ lẹ́nu odò náà ni tọ́lọ̀ gbé tòlótòló ọ̀rọ̀ sẹ́sà ìdùn bá bẹ́ẹ̀ nu ọlẹ́nu orí odò kó ṣúgà mi jẹ̀díjẹ̀dí máa pa ẹ̀ nà ọ́. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ẹni tí àjẹmújẹ rẹ̀ ti ń lọ lókè mìíràn ǹdọ́kàn kọ́ ọ́n máa wá ṣe ni kò change. Ọ̀rọ̀ yẹn ń gbani lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Bákan náà, ó ń fúnni ní okun ẹ̀mí, spiritual strength, fún ẹ lókun ẹ̀mí. Lónìí ní ìsìn tó bá jí láàárọ̀, ó rí pọ̀ ká Bíbélì mọ́, fóònù lọ kọ́kọ́ dáwọ́ sí. Tí máa ń purọ́ ọmọ ajá mi kọ́ jẹ́ pé ọwọ́ tó fi mú fóònù ló fi mú Bíbélì ẹ, ayé rẹ̀ ìbá ti dáa jù báyìí lọ nílọ́po 10. O lè gbàgbé Bíbélì ṣọ́ọ̀ṣì, fóònù lọ gbọ́dọ̀ gbàgbé ṣọ́ọ̀ṣì. Ó sáré jẹ́nà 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 jẹ́nà. Bọ́ bá dá ọlọ́kadà dúró, níbo la mo padà church, mo gbàgbé fóònù mi, mo gbàgbé fóònù mi bí mo ti ń ṣàjẹ́ ẹ jẹjẹjẹjẹjẹ. Ó tiẹ̀ ní sọ pé èlò lọ́gbà sáà mo gbé mi lọ, má gbé mi sọ, má gbé mi sọ. Tó bá jẹ́ Bible ẹni ọmọ mú jọ Bible study. Wo má ṣe o. Kí ni ọ̀rọ̀ Olúwa máa ń ṣe? Ọ̀rọ̀ Olúwa ń fúnni ní ìrètí ọ̀run. Ọ̀rọ̀ Olúwa ń fọ ìjọ mọ́. Jòhánù orí 15 ẹsẹ̀ 3, ó ní ẹ̀yin mọ́ nísinsìnyí torí ọ̀rọ̀ tí mo sọ fún yín. Ṣé ẹ rí ẹ̀yin tẹ́ ẹ̀ wàásù, máa gbọ́ o, òye jáde wàásù jẹ́jẹ́ lọ́mọ ẹ̀mí ń lọ ní òye jáde wàásù ń sọ nǹkan kan fẹ́nikẹ́ni lẹ́yìn kó o gbé báìbù ẹ kó o wá church lọ́jọ́ Sunday, kó o kọrin àfọpẹ́ fọlọ́run, kádẹ̀ sórí ọ̀fẹ́ kó o gbalé rẹ lọ. Òye sọmọ Ọlọ́run, o tí ì dọ́mọ Ọlọ́run, ẹ̀sìn lọ́gbà, o tí ì gba Jésù. Sórí ìyàtọ̀ wà. Tó o bá gba Jésù tọ̀tọ̀, tí ẹ̀mí yẹn bá wọnú ẹ, kó o lè jí lójúmọ́ ọmọ wàásù, ọkàn rí òní lélẹ̀. The spirit of God, as far as evangelism is concerned, is a restless spirit. Kò ní jẹ́ kó gbádùn, kò ní jẹ́ kó gbádùn. Ìwà wàásù nǹkan ti sí ọ́. Sótọ́ máa ń wàásù sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ń sọ yẹn, bọ́jà kígbe mọ́rù ló ń ṣe láràárọ̀ tó gbé megaphone: "Ẹ fàyè yín fún Jésù o, ẹ ronú pìwàdà, Jésù ń bọ̀." Kọjá nù yẹn ló ń ṣe tí wọ́n sì ti mọ̀ mọ̀ ọ́ mọ̀. Sórí ọ̀rọ̀ tó ń sọ yẹn á máa wù ọ́ mọ́. In fact, o tí ì di pastor tó mọ̀ pé pastor, o tí ì di evangelist tó mọ̀ pé ní evangelist. Ìwọ gan wà á máa sọ́ra ṣe, ọ wà á máa ríra rẹ gẹ́gẹ́ bí ẹni ọ̀wọ̀, because ojú gbogbo wà lára rẹ. O ní fẹ́ kankan ọmọ tí ọ̀dà ọ̀rọ̀ yẹn ń wẹ̀ wá mọ́, ń wẹ̀ wá mọ́.
Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run, ìbànújẹ́ yín máa ń pọ̀ jù. Ẹ̀yin lẹ̀ máa da pásítọ̀ láàmú torí Ọlọ́run ọ̀rá àyè sẹ́nu yín. Ẹni tó bá ń sọ ọ̀rọ̀ Ọlọ́run, tí bá ń sọ ní gbogbo ìgbà, tó sì ń tẹ̀lé ọ̀rọ̀ yẹn, ayé rẹ̀ ò lè dojúdé, ayé rẹ̀ ò lè bàjẹ́. Gbọ́, ó ń fún yẹn ní ìgbésí, ó ń fún ìgbésí ayé àdó èèyàn ní agbára, ó ń fún ìgbésí ayé àdó ènìyàn ní agbára. Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Olúwa á fún ìgbésí ayé àdúrà rẹ, á fún ní agbára. Tó o bá bẹ̀rẹ̀ àdúrà sórí Ọlọ́run ò respect ẹkún rẹ o, àìmọye ẹkún, ṣùgbọ́n ntọ́ lọ respect rẹ o. Tó o bá ń gbàdúrà, tó o bá gbàdúrà níbi kan tó sọ pé Olúwa àṣà àti kọ́ pé, tí Ọlọ́run bá gbọ́ àṣà àti kọ́ pé ohunkóhun tọ́lọ́run bá ń ṣe yóò filẹ̀, yóò fẹ́ gbọ́n tẹ́ni yẹn fẹ́ wí. Mọ́ sí Bíbélì kóòtù o, ẹ lọ ka Bíbélì dáadáa, kẹ́ ẹ ha sórí dáadáa, kẹ́ ó yí eyín dáadáa, kẹ́ ẹ digest ẹ dáadáa. Àṣà àti kọ́ wípé èmi kì yóò kú bí kò ṣe yíyè, n ó sì máa ròyìn sí Olúwa. Tọ́lọ́run bá gbọ́ bẹ́ẹ̀, kò sí tó lè mọ sí ọ́tọ́lọ́ òní wọ̀sán. Àjẹpọ̀ òpinnu àti sisi Olúwa, ò fẹ́ ròyìn sí Olúwa, àyọ̀dọ̀ sí o, kò sí àdédọ̀ sí. Àṣà àti kọ́ pé tọ́ ọ bá mọ̀ ọ́n. Ẹnìkan sọ̀rọ̀ kan, ó ní the best prayer you can offer to God is to return his word to him. Dá ọ̀rọ̀ Ọlọ́run padà fún Ọlọ́run. Tọ́lọ́run bá gbọ́ pé àṣà àti kọ́ ẹ́ eléyìí mọ̀ ọ̀rọ̀ mi, ọmọ inú mi, ọmọ kan mi, kò sọ ọ̀rọ̀ Ọlọ́run jáde láti inú ọkàn Ọlọ́run wá. A máa fún ìgbésí ayé àdúrà èèyàn ní agbára. Then ó ń gbé ní ró lásìkò làásìgbò tọ́rọ̀ Olúwa máa ń ṣe fún yẹn nìyẹn. Ó ń gbé ní ró lásìkò làásìgbò. Luke orí 4 ẹsẹ̀ 3 àti ẹsẹ̀ 4. Èṣù sì wí fún un pé bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, pàṣẹ fún òkúta yìí kí ó di àkàrà. Jésù sì dáhùn wí fún un pé a ti kọ̀wé rẹ̀ pé ènìyàn kì yóò wà láàyè nípa àkàrà nìkan bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ rí i pé gbogbo ògbà tí Èṣù ń yọjú sí Jésù, tí ń dá Jésù wò, ọ̀rọ̀ ni Jésù fi ń kojú ẹ̀. Ọ̀rọ̀ la fi ń kojú ọ̀rọ̀. Jókòó dáadáa, jókòó dáadáa. Àbàrà ò ṣeé pàdé àdá, kóńdó ò ṣeé pàdé ìbọn o. Irin la fi kojú rin. Èṣù gan mọ báìbù ju ọlọ́tọ̀ ọ̀bà mọ̀. Sẹ́rẹ́ ìtọ́ ẹ jìnnà sí báìbù, ẹ jìnnà sí agbára, ẹ jìnnà sí ìlera, ẹ jìnnà sí àṣeyọrí, ẹ jìnnà sí ojú rere, ẹ jìnnà sí ìṣẹ́gun. Lákòókò làásìgbò, ọ sọ̀rọ̀ ọ̀rọ̀ náà, ó dàrẹ́tì ẹ̀ sí ara rẹ̀, ó sọ̀rọ̀ sọ̀rọ̀ sáyé ara rẹ̀. Ìgbà mi ò dá o kó lọ síwájú pásítọ̀, wájú wòlíì, ẹ sọ̀rọ̀ àsáyé mi. Ọ̀dà bẹ́ẹ̀ tó bá ti jẹ́ wòlíì Ọlọ́run, ntọ́ da ní ọ̀sọ̀ sáyé ẹ̀. Ṣùgbọ́n ìwọ gan sọ̀rọ̀ sáyé ara rẹ̀. O gbọ́dọ̀ mọ kí ni èfi Olúwa já sí fún ẹ, kí lọ́lọ́run sọ nípa rẹ. Èmi mọ èrò tí mo rò sí ọ, kì í ṣe èrò ibi, èrò àlàáfíà ní láti fún ọ ní ìgbà ìkẹyìn tí wọ́n ń retí. Máa sọ̀rọ̀ sáyé, a máa fún ẹ ní agbára, yóò gbé ọ̀rọ̀ lákòókò làásìgbò. Torí àkókò jábọ̀ pàtó. Má gbàgbé ọ̀rọ̀ mi o, mo ń sọ̀rọ̀ lórí ìyàn gbígbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìyàn ti wá dé o, ọ̀wọ́n gógó ti dé o, àrọ́rọ́ Ọlọ́run gbọ́mọ́ o. Èrèdí ọ̀wọ́n gógó ọ̀rọ̀ part 2 nu. Kí ló fà á tọ̀rọ̀ Ọlọ́run fi scarce? Kí ló fà á tọ̀rọ̀ Ọlọ́run fi wọ́n? Èrèdí ọ̀wọ́n gógó ọ̀rọ̀, reason for the scarcity of the word of the Lord. Kí ló fà á? Kí ló fà á yẹn ọ̀rọ̀? Kí ni díẹ̀ tí àwọn oníwàásù àgbáyé ò fi fẹ́ sọ̀rọ̀ Olúwa mọ́? Irú ọ̀rọ̀ wo ni wọ́n wá ń sọ fún wa báyìí? Gbọ́ kọ́lẹ̀, ọ̀rọ̀ mẹ́wàá tí à ń gbọ́ rèé o lóde òní báyìí. Àgbọ̀rọ̀ Olúwa mọ́ o, ọ̀rọ̀ owó là ń gbọ́ o. Pound sterling, owó dọ́là, àjọ máa ná ní. Lọ sí any church, ọ̀rọ̀ owó lọ́mọ gbọ́. Mílíọ̀n bílíọ̀n, àjọ máa ná ní mọ́ sì ń gbọ́ o. Owó dáa pọ̀ o, owó la fi ṣe lé ayé o. But èmi ṣe prosperity preacher, mi ò ń dẹ̀ ṣe poverty preacher.
Mo gbàgbọ́ nínú Bíbélì pé ẹ tètè kọ́kọ́ wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, ń tó bá kàn Ọlọ́run ó ṣe é. Ọ̀rọ̀ wọn náà ń gbọ́ báyìí? Ọ̀rọ̀ ìbùkún, ọ̀rọ̀ àṣeyọrí. Kò sí níta ní ìdí o, gbogbo ẹ̀ ní o, gbogbo ẹ̀ lọ́lọ́run ó ṣe o. Ọ̀rọ̀ oríire, kọ̀sánfẹ́ sórí burúkú òní làlúwọlẹ̀. Ọ̀rọ̀ àlùyọ, ọ̀rọ̀ ìgbéga, ìṣẹ́gun ọ̀tá. À ń gbọ́ dídára Ọlọ́run, ọ̀rọ̀ àánú là ń gbọ́, ọ̀rọ̀ ojú rere là ń gbọ́. Nta gbọ́ tínú owó dùn, nta gbọ́ tá Lion Church, kò sọ̀rọ̀ tó lè mọ́. Dance away your sorrow. Ijó ni àtayọ̀, ẹ̀rín làgbàrá rín kodò lọ́nà, dídùn dídùn là balẹ̀ olóyin. Church ó wá di a place of entertainment. Ijó la wá jó, aṣọ lókùtà wá fi hàn, bá a ṣe tó lókùtà wá fi hàn, ìyàwó lókùtà wá wá ṣọ́ọ̀ṣì, ọkọ lókùtà wá wá ṣọ́ọ̀ṣì. Abájọ tí gbogbo ẹ̀ fi di rúkìrú ọbẹ̀ wọ bíi kókó, bí owó, bíi kúkú, bí àgbáàrin kókó ọ̀sẹ́ pa ìpá ọ̀sẹ́ òròbó òròbó ọ̀sẹ́ kan mi. Kẹ́ ẹ bá kẹ́ ẹ kọ́gọ́rùn-ún ṣọ́ọ̀ṣì jọ, kẹ́ ẹ tó rí ṣọ́ọ̀ṣì márùn-ún tí ń sọ̀rọ̀ Olúwa. Má ṣe o. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ló ń jáde jù lórí pẹpẹ ìwàásù àti ní pápá àsọjí pàápàá. Mo tiẹ̀ gbọ́ pé ní pápá àsọjí kan tiẹ̀ gbóúnjẹ alólùwà wá bẹ́ẹ̀. Wọ́n gbọ́ olùkọ́mìnì wá sí pápá àsọjí. Ẹ̀yin ará, wàhálà wà o, wàhálà wà o. Ní pápá àsọjí kan, ìwàásù tẹ̀mí gbọ́, ẹ jókòó dáadáa. Ìwàásù tí èmi gbọ́ lọ́jọ́ tí mo gba Jésù kò wọ́pọ̀ mọ́, kò wọ́pọ̀ mọ́. Ìwàásù tí mo gbọ́ tí oníwàásù yẹ, mi ò tiẹ̀ mọ̀ bóyá ó wà láàyè tàbó ti kú, ṣùgbọ́n bó wà láàyè bó ti lọ, iṣẹ́ rẹ̀ ò kú. I'm a product of that message. Ó débì kan ní ó ní ó lè kú lọ́la o. Ó ní olórin kan sọ, ábà lórin ẹ̀ kan church kan pé ẹnìkan ti kú lónìí, bí ọ̀rọ̀ yẹn ṣe lọ pé ẹnìkan kú lónìí, ẹnìkan kú lọ́la, something like that. Pé so ábà lórin ó ní ọmọ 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 kọ́dún oníbàmọ̀ ṣọ́ọ̀ṣì. Ó sì lè sọ pé bẹ́ẹ̀ nìkan lè kú lọ́la, bẹ́ẹ̀ nìkan ti kú lónìí. Ẹ mọ̀ sọ mọ́, ẹ mọ̀ sọ mọ́. Ó lè kú lọ́la kọ́ ọ̀dẹ̀ lọ sọ́run àpáàdé straight. Ìwọ tó ọwọ́ ọmọge wá síbi ìsọjí, ọjọ́ ronúpìwàdà lónìí, ó lè sùn kọ́ mọ́ jì káì. Ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ ajániláyà. Kò sọ̀rọ̀ yẹn mọ́, kò sọ̀rọ̀ yẹn mọ́. Àwọn ọ̀rọ̀ tí ń jáde lórí pẹpẹ jù ní ìsìn mọ́ sọ fún yẹn. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ló ń jáde jù lórí pẹpẹ ìwàásù àti ní pápá àsọjí. Pápá àdè pápá àsọjí jó náà lájójójójójó ìlú lálùlùlùlùlùlù orin lákọ̀kọ̀kọ̀kọ̀kọ̀ ayọ̀ láyọ̀ tá a máa fò òkè tí pápá àsọjí ọ̀dà ìsìn táwọn ń pè sọjí nìyẹn. Ẹ mọ̀ pé ẹkún ní jẹ́ sọjí. If you are convinced and you are convicted, without conviction and confession, there can be no conversion. Àìfẹ́ ní gba Jésù, my friend. Ẹkún là fi gbà. Kọ̀sẹ̀kún mọ́. Ìránṣẹ́ Olúwa tí gbogbo wa mọ̀, ó ní give me my tears. Dá omijé mi padà fún mi. In fact, àwọn oníwàásù gan àsunkún mọ́. Àsunkún mọ́. Sẹ́yìn tí òsokún kọ̀rọ̀ ní òsò ti gbangba. Láyé àtijọ́ tí wọ́n bá ń wàásù fún èèyàn báyìí, one on one ní evangelism báyìí, ẹni tí ń wàásù fún ọ gan yóò máa sun ẹkún ẹ láì tí ì kú. Òní mọ̀ ìgbà tí wọn náà bù ẹkún. Ṣùgbọ́n ní ìsìn, ó ṣí ọ, nǹkan ti tán, ayé tán, ayé tán. Àwa ṣèṣọjí ọjọ́ 5. Yóò láti àríyàn ṣọ́ọ̀ṣì. À ń bẹ́ẹ̀ bá sọ pé kàn wá pàdé yín pé ẹ fẹ́ há ìrẹsì, ẹ̀wà, òróró àti gàárì. Tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀, wọ́n ó lù ṣọ́ọ̀ṣì pa. Tí wọ́n bá dẹ̀ ti gbà tán, kó kálukú padà lé ẹ̀. Ẹ̀yin ará, kì í sí àwọn ìwàásù kì í sí àwọn oníwàásù nìkan ló jẹ̀bi ọ̀rọ̀.
Ó kan àwọn olórin gan. Ó kan àwọn olórin. Ẹ̀ṣẹ̀ lóró, ikú ni oró ẹ̀ṣẹ̀. Ta ni ó tún wá jáde tí ó tún kọ irú orin báyẹn? Kààrẹ́ ni rà á, ọ̀run àpáàdì lẹ̀ṣẹ̀ ń gbọ́ mi ènìyàn rè. Látijọ́ mọ̀mọ́ sì ti ń kọrin kọ̀ yẹsẹ̀ kúrò lórí orin rẹ̀ o. Ẹ sì wá máa wò ó, kọ̀ wá torí ẹ̀dọ́ lò sí ohun tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ nìyẹn. Àwọn òpùrọ́ rò pé irọ́ làwọn pa lówó. Wọn mọ̀ pé irọ́ padà tí àwọn náà nígbẹ̀yìn ayé àwọn ni. Ẹ̀yin ará, ọkàn àwọn olórin o, àlùjò ló kù o, kò sóni tó serious mọ́ o. Àlùjò tùǹgbà ló kù o. Ọkàn olórin, ọkàn onífíìmù. Ìgbà kan mo fẹ́ ṣe ìsọjí, mo á rò pé àgbà mo ṣe lè rí fíìmù tí mo máa lò ó, máa kó gbogbo fíìmù tí mo nílé gbogbo ẹ̀ orí ogun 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 náà ní ogun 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 ogun. Kò wá sí kankan tó sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. Àwọn fíìmù bíi Ẹ̀mí fún Ẹ̀mí a ò rí mọ́. Àwọn fíìmù onífíìmù kan, àwọn kan tí ẹ ṣe, àwọn liberty fíìmù ni ẹ ṣe, wọ́n pè ní Rapture. Tó bá wo fíìmù yẹn, ẹ̀rù Ọlọ́run á bá ẹ̀. Àwọn èèyàn ò ṣerú fíìmù bá yẹn mọ́. Ọkàn wọn ní fíìmù náà, ọkọ̀ oníwàásù, ọkọ̀ onífíìmù, ọkọ̀ olórin, ọkàn aládùúà náà. Ẹ wá sórí òkè, ẹ wá gbàdúrà, ẹ wá gbàdúrà kógun ayé ọ̀nà, ogun ayé, ogun ayé, ogun ọ̀run sì ń dúró de wá. Ẹ̀yin ará, wàhálà wá o. Ìdí pàtàkì tí ọ̀rọ̀ Olúwa fi sọ wọ́n ni pé wàá jẹ̀fọ́ ní ìdí márùn tọ́rọ̀ Olúwa fi símọ́ tó sọ wọ́n. Àwọn èèyàn pàápàá kò fẹ́ gbọ́rọ̀ tó le mọ́. Ntí mo sọ ẹ̀gán ti fẹ́ máa le létí ẹ̀ ọ̀nfà ara dà ni. Àwọn ènìyàn fẹ́ gbọ́rọ̀ tó le mọ́. Ìkejì, ọ̀rọ̀ tó lè jẹ́ kíjọ ó tètè kàn, ẹ má jẹ́ àtàrà wa jẹ́. Tọ́rọ̀ bá ti le, ìjọ ò ní tètè kún. Mọ̀ bóyá mo ṣe lè fún yín. Kò tí ì ju oṣù mélòó kan sẹ́yìn, ọ̀rọ̀ kan bí mi nínú, ó wá ń bà mí nínú jẹ́. Mo wá lọ bọ́ lọ, n ò kú rẹ́ni, n ò rẹ́ni rò fún Ọlọ́run náà ni. Olúwa, mo ní pọ́blẹ́mù o. Olúwa ní kí ni pọ́blẹ́mù rẹ o? Mo ní ìjọ mi ò kún ni o. Ìjọ mi ò kún o. Bí mo ṣe ń wàásù tó, bí mo ṣe gbàdúrà tó, mo ṣe sóòru, gbogbo tí mo lè ṣe mo ṣe o. Mo ń ṣáàjì fún bẹ́ẹ̀lì, mo ń ṣáàjì ọ̀run, gbogbo nǹkan. Ìjọ mi ò kún o. Ọlọ́run sì jẹ́ land. Mo parí ọ̀rọ̀ mi. Ó níjọ rí òkun, mo ní kò kún o. Wọ́n ló sì ń dùn mí o. Ọlọ́run ní ọ̀fà máa farada ni. Ẹ̀mí Ọlọ́run, Ọlọ́run máa farada náà ni o. Mo ní kí ló dé? Ó ní bí tí ń ṣe ọ́ ní ṣe èmi náà o. Ó ní ọ̀dọ̀ tèmi náà, ó ní ọ̀run tèmi náà wà òkun o. Ó ní báwọn èèyàn ṣe ń kúò láyé tó, tí ń rọ́ kúò láyé tó. Ó níwọ̀n bá ẹ̀kọ́ kan èjèèjì lèmi náà rí ń bí o. Oníjọ́ mi mo lè má rí èèyàn kankan tí ó dọ́run lójúmọ́ o. Ọláwọn èèyàn sì ń kú lójoojúmọ́ níṣẹ́jú ìṣẹ́jú. Ọlọ́run òkun o. Mo máa ń wọ́ndà pé gbogbo wọn wá gbà lọ lẹ́yìn tí Jésù ti wá kú fẹsẹ̀ wọn, tí mo ti rẹ́mìí mímọ́ sáyé, mo rọ́pọ̀lọpọ̀ oníwàásù sáyé, ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ níbẹ̀ láyé, ọ̀run náà òkun o. Ó ní sì ń dun èmi náà. Bíjọ rí òṣèkún, lọ́run náà òṣèkún. Èmi ń faradà ni, kò sí tí ń ṣe sí o. Ìwọ náà máa faradà. Gbogbo ẹ̀fẹ́ ẹ̀tàn náà o. Olúwa ló sọ fún mi. Ẹ̀yin ará, wàhálà wà. Ọ̀rọ̀ tó lè jẹ́ kíjọ ó tètè kún. Kódà àwọn mìíràn gan wọ́n lè torí ẹ̀ sá lọ. Jòhánù orí 6. Ọ̀yà jájọ lọ. Jòhánù orí 6. Wọ́n lè torí ọ̀rọ̀ tó lè sá lọ. Tí n bá ń ka iye àwọn èèyàn tí wọ́n ti la ṣọ́ọ̀ṣì wa kọjá, ó ti tó didi àdúgbò kan. Bẹ́ẹ̀ mo sọ fún yẹn. Tó jẹ́ pé wọ́n ti la ṣọ́ọ̀ṣì máa wọ́n gbà, àbí wà mí ni ọ̀dà ni. Ó tún wá yẹ̀wò ìwà mi sì dáwọn àbá náà. Ìwà mi dáwọn, n ò sì ní kànú o. N sì ṣe yẹn ń bí o. Ẹlòmíì gan tó wá, n tún ṣe gbogbo ohun tí n bá lè ṣe lóore. Ó débi kan mo ní Ọlọ́run yìí tí ẹ̀ sóore gan mọ́, n sóore mọ́. Ẹ̀mí Ọlọ́run ni à ó sóore. Mo ní ń sóore, ó lọ sóore. Ó ní tó tọ́ ọba ti sóore mọ́, ìwọ náà ò ní róore gbà mọ́. Olúwa wá sọ mi pé sọ́ra àwọn tó ń ṣe lóore yẹn, Ó ní tí wọ́n wá ń fi bí sú ọ yẹn, ó ní kò, ó ní wọ́n jẹ̀bi rẹ̀. Ó nítorí pé ntí wọ́n ní ni wọ́n fún wọn, ntàn náà ní ni wọ́n fún ọ padà. Ìwọ ló ní ire nú tó ṣe wọ́n lóore, àwọn ò ní ire nú, ibi ni wọ́n nínú, wọ́n sì fi san fún ọ. Ṣébi tí wọ́n ní ni wọ́n fún ọ? Tí àwọn náà bá lóore nú sí wọn ò ní fún ẹ ní, má dá wọn lọ. Olúwa sọ fún mi lọ́jọ́ kan, ó ní wò ó, ó ní èmi nu ẹni bá ṣoore fẹ́nikẹ́ni, ọmọ wò pé èèyàn ló ṣe fún. Ó ní èmi Olúwa ló sì ní à ń ṣe lóore. Ó ní wo èèyàn mọ́ọ́rẹ́ o, ó lé mi Olúwa mo mọ́ọ́rẹ́, èmi ni wọ́n sàn. Ẹ̀yin ará, Jòhánù orí 6, yàwó ẹsẹ̀ 60, Jòhánù orí 6 ẹsẹ̀ 60. Nítorí náà, nígbà tí ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gbọ́ èyí, wọ́n wí pé ọ̀rọ̀ tó lé ní èyí, ta ni lè gbọ́? Ẹsẹ̀ 66. Nítorí èyí, ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ padà sẹ́yìn, wọn kò sì bá a rìn mọ́. Ọ̀rọ̀ tó lé, ó lè lé ẹlòmíì padà, wọ́n kàn máa sá lọ́nkọ̀ọ̀kan ni. Ẹ̀ ń bá láyà ní ó dúró, ẹ̀ ń bá lọ́rùn lọ ní ó dúró síbi ọ̀rọ̀ tó lé. Ẹ̀yà rá, èrò ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni ìpè ń wá, wọn ò wájọba ọ̀run. Ntọ́fà tọrọ yìí ò fi símọ́ nìyẹn o. Àwọn ẹni ìpè, èrò ni wọ́n ń wá. Ẹ̀dùn náà, èrò wú èmi náà. Kí n lérò lẹ́yìn rẹ, kí n wọ ẹ̀yìn báyìí. Bọ́ọ̀ lọ́mọ ogun, bọ́ọ̀ lọ́mọ ogun, wọ ẹ̀yìn rẹ wò. Kí n wọ ẹ̀yìn bù wá, kí n rọ́pọ̀lọpọ̀ èèyàn. Ọmọ pé téèyàn bá ti pọ̀, àná tí mo ń ṣe bùgà bùgà, ọmọ ọdún sókè bùgà bùgà. Sórí ìdí tí àwọn tí wọ́n lérò púpọ̀ yẹn fi máa ń fọ́ kẹrù, èrò yẹn ló ń impress wọn. Náà wò bọ́yá gbọ́ bọ́yá ìwọ, torí mi máa gbá bọ́ọ̀lù gbà mọ́ wá secondary school. Now, tá a bá débi tá a ti fẹ́ play match, iye èrò tó bá wà ń bẹ̀ ní ọmọ mú orí wa gbá yágíyágí. Àní fẹ́ tẹ́ lọ́wọ́ wọn, àní fẹ́ tẹ́ ó kálukú àmọ́ nà tán bí owó ni. Are you getting my point? Torí èrò èrò wo gbọ́ ilé ẹ̀yin tẹ́ ẹ̀ wá ṣọ́ọ̀ṣì dédé, nǹkan burúkú lẹ̀ ń ṣe fún pásítọ̀. Kì í ṣe pé ara yín nìkan lẹ̀ ń ṣe bí fún, ẹ̀ ń ṣe bí fún pásítọ̀. Ibi pásítọ̀ ti ń retí 100 èèyàn, tó 100 èèyàn lọ ẹ̀kọ́ wà ní Bible study lónìí, tó wá dé ṣọ́ọ̀ṣì, tó ti múra, tó ti ṣèṣòro, tó ti gbààwẹ̀, tó ti gbàdúrà, tó ti wá ní ìwé mọ́, ó wá dé ṣọ́ọ̀ṣì, ó wá dé èèyàn 11. Wo tó bó ṣe wọ ṣọ́ọ̀ṣì tó ní èèyàn 11 wọn, ọkàn rẹ ọkàn rẹ wẹ̀ sí. Bó kò sí ànántì tó lé níyọ kọ̀ọ̀kan lọ lẹ̀ wọ̀, yọ wà kúnlẹ̀, yọ wà gbàdúrà, yọ ṣẹ̀ṣẹ̀ wà mọ́ gbìyànjú bọ́ yá ànántì yẹn sì lè díẹ̀ lè padà wà nú ẹ̀ ní. Because ẹ̀yin tẹ́ ẹ̀ wá ṣọ́ọ̀ṣì, àkóbá lẹ̀ ń ṣe fún pásítọ̀ yín. Tó ti yé báyìí nísìn, bá a ní ṣe jẹ́nu. So ó ṣeé ṣe kó jẹ́ pé èrò làwọn ẹni ìpè ń wá tó fà á tí wọ́n fi ń sọ̀rọ̀ dídùn dídùn. Ọ̀rọ̀ tó lé máa ń fa àwọn olówó sẹ́yìn, àwọn ọlọ́rọ̀ ó máa ń fa wọ́n sẹ́yìn, àtàwọn ẹni ńlá nínú ìjọ òtítọ́. Ò lè ráwọn ẹni ńlá kan pọ̀ rẹpẹtẹ, àyàfi ìjọ tó ti lórúkọ, tí wọ́n ti bẹ̀rẹ̀ ti pẹ́, tí wọ́n ti mọ àwọn ọmọ tí wọ́n gbà. Ṣùgbọ́n pé ẹnìkan ó dìde wó gbọ́ eléyìí, kì í tètè dára fólódodo lẹ́nu iṣẹ́ ìránṣẹ́. Ọmọ àtẹ̀kì táìmù kọ́lọ́hún tó gbà yẹn gbọ́. Ẹ ti gbọ́ ilé lẹ́nu mi rí wípé ènìyàn ní kọ́kọ́ gbọ́ Ọlọ́run gbọ́ kọ́lọ́hún tó gbà yẹn gbọ́. Ọjọ́ tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí gbà yẹn gbọ́ lèyìn ó tó bẹ̀rẹ̀ sí jèrè ìgbàgbọ́. So Ọlọ́run àkọ́tẹ̀sì akọ́tẹ̀sì akọ́tẹ̀sì tí yàn bá fẹ́ bẹ̀rẹ̀ tó ń wérò ó lè rérò, tọ́ ọ bá sì wà fẹ́ rérò kíákíá, èrò náà ló kójọ ìwọ lọ ṣáájú wọn wọná. Wo iṣẹ́ ìránṣẹ́ kì í attract olówó. Àwọn olówó, iṣẹ́ ìránṣẹ́ òtítọ́ kì í attract àwọn olówó bọ̀rọ̀ o. Àyàfi tó pé iṣẹ́ ìránṣẹ́ bá mú mírèkù dání, torí olówó náà máa ní problem. So tí iṣẹ́ ìránṣẹ́ yẹn ọ̀bá mú mírèkù dání tí wọ́n lè fojú wọn níbà hàn, mírèkù tí wọ́n sì ní ẹ̀gán kò change wọn, wọ́n kàn wá rí i pé Ọlọ́run tóbi náà ni, wọ́n wà dúró, ó sì mọ́ gbówó kalẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ òtítọ́ kì í attract àwọn olówó, àwọn ọlọ́rọ̀, àwọn ẹni ńlá. Nígbà mo wà lórí rédíò tí wọ́n mọ̀ wàásù, tí n bá ti wàásù tán báyìí, àwọn tí ó kọ́kọ́ máa ń pè mí, àwọn olóṣèlú, àwọn àáfàá, àwọn pásítọ̀ ńláńlá, Àwọn bíṣọ̀bù ńlá àti àwọn máa ń sọ̀rọ̀ síbi jù làwọn bíṣọ̀bù àtàwọn pásítọ̀ ńlá ńlá yẹn. Hello, ṣé ìwọ ni ọwọ́ àsùtàn ní ìsìn? Èmi ní sa òní pọ́nì rẹ̀ ò pé amukun mẹ́kọ̀ọ́ ni ọ́ o, ọdẹ ńlá gbogbo ẹ̀ mọ́lẹ̀ báyẹn. Ṣé wọ́n lọ ní wàásù tí ọkọ̀ wàásù láyé ni? Ṣé ìwọ nìkan lọ́lọ́run pè ní? Ọlọ́run pé àwọn yòókù wọn ńlálì bíṣọ̀bù ńlálì àwọn àfa ńlálì gbogbo wọn ńlálì gbogbo wọn báyẹn. Sọ́ra ṣe o, nǹkan sí ọ ni tí mo mọ̀ gbọ́nu. Ibẹ̀ ni wọ́n sì ti gbọ́ tẹ́lómi ó pè mí ní adúpẹ́ lọ́lọ́run fún ọ̀rọ̀ yìí kọjá pé gbogbo oníwàásù ló máa ń wàásù bá yí àmọ́ dáa jù báyìí lọ. Àká mọ yí ọ̀rọ̀ ogun lọ́gọ̀ ni ọmọ yí ọ̀rọ̀. Tó náà ọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀ Olúwa kì í attract olówó, attract wọn. Olówó gbéraga pọ̀, ọlọ́lá ayé gbéraga pọ̀, wọn ìfẹ́ jókòó lẹ́pẹ́ olòṣì. Kò yí ọ. Ìwé Òwe orí 22 ẹsẹ̀ 2 ó sì sọ wípé ọlọ́rọ̀ àti tálákà péjọpọ̀, Ọlọ́run lẹ́lẹ́dàá gbogbo wọn. Ẹ kíyèsí ọgbọ́n tá a wá ń dá lónìí báyìí nínú ṣọ́ọ̀ṣì. Máa gbọ́ o, ọgbọ́n tá a ń dá lónìí nínú ṣọ́ọ̀ṣì ni wípé a wà kó àwọn olówó lọ́tọ̀, àwọn tálákà sẹ́gbẹ́ kan. Ẹ lọ kàwé Jacob orí 2, ẹ rí pé ẹ̀ṣẹ̀ tí ṣọ́ọ̀ṣì ń dá ibẹ̀ ló wà, àti wá pín wọn sí méjì. Àwọn eléyìí tí wọ́n lówó yìí ànífẹ́ kan kó ṣọ́ọ̀ṣì, ẹ jẹ́ á ya ṣọ́ọ̀ṣì kan sọ́tọ̀ ká fi tiwọn ṣe tiwọn, ká forí ṣọ́ọ̀ṣì kan ká fi jè wọ́n. Tó bá wọ ṣọ́ọ̀ṣì bòmí wo ara ò lè gbà ọ́, ọ́ kú òun bẹ́ẹ̀ ní kíákíá, because ó rí pé kọ̀sẹ́ tó fojú ju ẹ́, kọ̀sẹ́ tó fojú ju ẹ́. Nígbà tó bá dé ta torí àwọn Lexus, torí àwọn Lamborghini, torí Ferrari, torí Bentley, torí àwọn kọ̀làǹkọ̀làǹkọ̀ kànrìnkànrìn tí wọ́n dẹ̀ fẹsẹ̀ rìn wọlé, ó rí pé ibi yìí ṣàyè mi. Àmì nǹkan tí mo sọ tí yọ dáadáa báàrin ṣe jẹ́ ni. So for this reason làwọn oníwàásù rán tẹ̀ jẹ́jẹ́ láti attract àwọn olówó. Tí ẹ̀dọ̀ mọ̀ pé tí olówó kan bá wọ church, àgbà ọ̀jẹ̀ pé ní oró kan di dá church kọ̀ọ̀kan ra instrument kan da chair kan ra everything ìlọ́fẹ́ náà kò tí ì náà kankan ní owó ẹ̀. So àwọn oníwàásù ń wá ẹja ńlá, ẹja ńlá dáa láti gbé, ẹja ńlá dáa o, ṣùgbọ́n sí ẹja ńlá yìí ò ní dìjàngbọ̀n sí Ọlọ́run. Ẹnìkan mọ lọ wàásù ṣọ́ọ̀ṣì wọn, kọ́ mọ gbàtọ́ sọ̀rọ̀ ẹ jáde, ó ní dádì, ó ní ṣọ́ọ̀ṣì wa yìí, ó ní kì í ṣe jí ò ní control rẹ̀ o. Ah, ta ní control rẹ̀? Ó ní àwọn tí ń control ṣọ́ọ̀ṣì wa ní wọn ju bí 20 lọ. Ó ní mafia ló máa ń pè wọ́n, mafia. Ó ní wọn ju bí 20 lọ. Ó ní tí jí àwọn bá ní ìdí ₦200 million, tó bá pè é ní orúkọ nù wọn láàrin 1 hour, 2 hours, ó gbé wá fún un. Ó ní ṣùgbọ́n o, tí wọ́n bá wo àárín àwọn akọrin tí wọ́n rí olójú référéfé kan bẹ̀ tó dúró dáadáa, tí wọ́n bá ṣẹ́wọ́ sí, tí wọ́n gbé jù nínú mọ́tò, tí wọ́n bá gbé lọ sí hòtẹ́ẹ̀lì, tí jí ò bá gbọ́ kò ní í sọ̀rọ̀ o. Mo ní tí ń ti ta tí ọ̀tá gbà ṣé bí sọ́ọ̀sì ń ṣe dànù ṣùgbọ́n sọ́ọ̀sì yìí nu ẹ tí ì sóríire o, ẹ yá padà lọ sẹ́sì àgbélébù because ẹ lè délé. Ẹ̀yin ará sẹ́rí, àwọn ènìyàn fẹ́ràn ẹ̀tàn àtòkùnkùn ju ìmọ́lẹ̀ lọ. John 3:19-21. Ẹ kú mọ̀ ìdí nìyẹn tí ọ̀rọ̀ Ọlọ́run fi wọ́n. Káwá bọ́ sí apá kẹta kí n sọ yẹn tán, káwá lọ gbàdúrà. Ọ̀dọ̀wọ́ rẹ o, ọ̀rọ̀ Olúwa fún àkókò gbẹ̀yìn, fún àkókò gbẹ̀yìn ayé. Tí o bá máa yè, tó o bá máa là nígbẹ̀yìn, ibi tí ọ̀rọ̀ Olúwa bá wà ni o máa lọ o. So o ti gbọ́, ọjọ́ ń bọ̀, ọjọ́ tó kú ò láyé, gbogbo wàásù fẹ́ràn jẹ̀kọ́ tó ń gbọ́ yẹn kò ní help ẹ o. Tó bá ku ẹ̀mí kan lẹ́nu ẹ o, tó bá fẹ́ gbọ́ wàásù, kì í ṣe wàásù dọ́là lọ́ọ̀fẹ́ kan wà fún ẹ o. Ọ̀gbọ́n tí mo sọ, má tan ara rẹ jẹ. Ọjọ́ tó bá kú ò láyé láì mú nǹkan kan dání, ìwàásù jẹ̀kọ́jẹ̀kọ́ tó ń gbọ́ yìí ò lè ràn ọ́ lọ́wọ́ o. Ìwàásù tí ó ràn ọ́ lọ́wọ́ láti délé lọ́ọ̀fẹ́ gbọ́, kì.
Kì í sì yẹniyẹni kílẹ̀ ọmọ sùn. Ọjọ́ kan ń bọ̀ tí ó kù wọ́n nìkan. Ibi tọ́rọ̀ Olúwa bá wà ni ọ máa lọ. Lọ́ọ́ jókòó tí wọ́n ń bẹ̀. Wá ọ̀rọ̀ Olúwa láwárí. Ìránṣẹ́ Olúwa tó bá fẹ́ mórí délé, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tó ń gbọ́dọ̀ mi, ìránṣẹ́ Olúwa tó bá fẹ́ mórí délé, ẹ gbọ́dọ̀ padà sínú ọ̀rọ̀ Olúwa ní sísọ àti ní títẹ̀lé láì yẹsẹ̀. Ẹ fẹ́ bí ìyànnú, ẹ fẹ́ dàbí Jésù. Ẹ gbọ́, ẹ fẹ́ gbogbo èèyàn mọ́ láìkí yín láyé láyé. Gbogbo èèyàn lè láìkí rẹ o. Oníwàásù, gbogbo èèyàn lè láìkí ẹ o. Bọ́ ọ bá ń fi yán bọ́ọ̀lù, mo ti sọ o, yìí ò pé ọmọ lọ́tà. Bọ́ ọ dẹ̀ ń sọ̀kò sáàrin ọjà, ọlọ́rẹ̀ tiẹ̀. Ọ̀hún ojú rere ènìyàn, ọ pàdánù ojú rere Ọlọ́run o. Wo sọ̀rọ̀ bọ́lá ọba sì ń rọ sọ. Ẹ̀yin tó lọ rán níṣẹ́, ẹ jíṣẹ́ délẹ̀ o. Ọjọ́ kan Olúwa sọ fún mi, ó ní ọmọ mọ́nísà, ó ní má roko àròbò fún mi o. Ọmọ oko sì ní mí, mọ́mọ́ tún mọ́ oko àròbò. Ọkàn gé gé lórí gé lórí wà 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 wà. Ọdẹ dáhùn tó gé bò tó gé, ọdẹ padà lé. Àtijọ́ kọ́ ẹ tó wà fẹ́ gbowó. Bàbá ní ẹ̀sùn bẹ́ẹ̀. Ẹ̀sùn bẹ́ẹ̀ lọ jẹ́ ń wo tẹ ẹ jẹ́ lọ wo sẹ́ tẹ́ ṣe. Nígbà bá débẹ̀, àdá lásán ni wọ́n máa fi gbé ìta gé kúrò lórí táàgì. Tí ń tẹ́ tí oko tẹ́lẹ̀ tẹ́lẹ̀ jù rí ẹ tí ń gbá yẹn lè gbà ẹ tó pé jù. Ọlọ́ni má roko àròbò fún mi o. Mo dẹ̀ wá dúró lórí, mo dúró lórí, mi ní roko àròbò. Wo ẹ̀mí Ọlọ́run ó sọ̀rọ̀ kan fún mi, ọ̀rọ̀ ẹ ti lé lógún ọdún. Ó ní wo, ó ní mo ṣe rán ọ ní iṣẹ́ yìí, iṣẹ́ kan náà ni mo rán gbogbo ayé o, mo rán gbogbo àwọn ìránṣẹ́ mi o. Ó nígbà tí wọ́n dẹnu iṣẹ́ ni wọ́n fi iṣẹ́ ṣe tara wọn, ní ó jẹ́ iṣẹ́ tí mo rán wọn mọ́, torí iṣẹ́ tí mo rán wọn kò tètè mówó wá sí wọn lápò. Wọ́n sì ń fi owó kíákíá lolúkúlùkù fi ń dọ́gbọ́n sí i. Ẹni tí ọ̀dẹ́ wọ́ ọ̀rọ̀ ọwọ́ nú òkùnkùn, ẹni tí ọ̀wọ́ nú òkùnkùn ọ̀dẹ́ wọ́ ọ̀rọ̀, oríṣiríṣi wọ́n fààyè gba olúkúlùkù. Bọ́ sọ lẹ́nu jọ́ mẹ́ta, mo ní tí n bá sí àyè lẹ̀ fún gbogbo ènìyàn, tí n bá sílẹ̀kùn church wálẹ̀ gbẹ́rẹ́gẹ́rẹ́ lọ́nà wo, tí n bá ti dẹwọ́ ọ̀rọ̀, tí n sọ̀rọ̀ nípa arun orí yín mọ́, tí wọ́n sọ̀rọ̀ nípa appearance anybody mọ́, tó lè ságì wá jókòó sí church, tó lè wọ boxer wá, tó lè hó ìtàn rẹ sílẹ̀, ká mọ̀ wo pátá rẹ lóde, kó gbágbá kan mú rẹ lẹ́yìn obìnrin. Mo ní èrò ìyáde ni wọn ni mákànjú náà ti gbọ́n pẹ́ Ọlọ́run ajẹ́ ń gbọ́gbọ̀kúgbọ̀ bí wọ́n ṣe sọ ọ̀rọ̀ tí màá fi kú ò láyé rè yóò dára fún yín lórúkọ Jésù. Ìránṣẹ́ Olúwa tó bá fẹ́ mọ́dún lẹ́ni gbọ́dọ̀ padà sínú ọ̀rọ̀ Olúwa ní sísọ àti ní títẹ̀lé, káyé wa náà kó tẹ̀lé ọ̀rọ̀, kọ́mọ̀jẹ̀ pàkànmọ́ sọ àdéṣe. Ẹ jẹ́ wọ́n á sọ àwọn ọ̀rọ̀ Olúwa tó yẹ fún àkókò yìí fún àwọn oníwàásù àti ọ̀rọ̀ tí ẹ kí wọ́n náà máa wá kiri láti gbọ́. Ibi ọba ti gbọ́ ọ̀rọ̀ ìkú òǹbẹ́ o lè má wọlé ògo, o lè wọná o tó ọba máa gbọ́ tí mo fẹ́ máa sọ yìí. Ọ wà lọ ní o, ibi ọba wà, ibi ọba ó ní ra òtítọ́ má sì ṣe tà á. One, ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. Ẹ̀yin oníwàásù, ọ̀rọ̀ Olúwa nìyẹn, ẹ sọ̀rọ̀ lòdì sí ẹ̀ṣẹ̀. Jòhánù kìíní orí kẹta ẹsẹ̀ kẹsàn-án, ó ní ẹnikẹ́ni tó bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ni. Ẹ dáta sàrán fa sàrán, bá a bá dáta sàrán fa sàrán, àsàrán ò ní dẹ́kun aràn ṣe. Ẹ jẹ́ kẹ́rù mọ́ rẹ̀ lẹ́rú, kí wọ̀fà mọ́ rẹ̀ ní wọ̀fà, kẹ́rù yé pera rẹ̀ lọ́mọ. Ẹni tí ọba bínú kó bínú, ẹ sọ ẹlẹ́sìn ò ní dọ̀rùn, ẹlẹ́sìn ò jìyà. Ẹ sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. Róòmù orí kẹfà ẹsẹ̀ 14, ó ní ẹ̀ṣẹ̀ kì yóò ní ipa lórí yín mọ́. Ẹ jẹ́ kí ayé ọmọ pé ń bá ti gba Jésù kì í dẹ́ṣẹ̀. First John 3:9, ó ní ẹni tá a ti pa Ọlọ́run bí kì í dẹ́ṣẹ̀. First John 5:18, ó ní ẹnikẹ́ni kan tá a ti pa Ọlọ́run bí kì í dẹ́ṣẹ̀. Ṣùgbọ́n ẹni tá a pa Ọlọ́run bí a máa pa ara rẹ̀ mọ́, ẹni búburú ni kì í sì fọwọ́ kàn án. Ìfihàn orí 21 ẹsẹ̀ 27, ẹ jẹ́ kó dímọ̀ pé ohun aláìmọ́ kò ní wọlé o, onírọ̀súnà ò ní délé sinmi o. Ẹ̀yin tẹ́ ẹ fúnrọ́ ní kọ́lọ̀.
Irọ́ funfun, irọ́ rẹ́ẹ̀dì, irọ́ yẹ́lò, ẹ̀ ní wọlé ògo, inú náà lẹ́wọ̀. Ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ jẹ́. Ẹ̀sìn òní wéètì o. Kò sí scale kan tá a gbé síta fímọ̀ tó wúwo àti tó fúyẹ́ o. Ẹlẹ́sìn ọwọ́ náà o. Ẹ máa sọ wá. Ẹ sọ̀rọ̀ ronúpìwàdà. Iṣẹ́ àwọn àpọ́stélì orí 2 ẹsẹ̀ 38, Pétérù sì wí fún wọn pé ẹ ronú pìwàdà kí a sì baptisi olúkúlùkù yín. Ẹ má lọ ṣèrìbọmi kẹ́ ẹ tó ronú pìwàdà o. Bọ́ọ̀ bá ti ronú pìwàdà, má jẹ́ ń jẹ alẹ́ Olúwa yọ ha Ọlọ́run bí ṣe háwọn èèyàn lọ́rùn láyé àtijọ́ rèé o. Ọlọ́run ni ọba wa péjú síbi oúnjẹ alẹ́ Olúwa mọ́tàjẹ́ fi ń jẹ́ tí ọ̀ka o. Ìrònú pìwàdà. Ìṣe 3 ẹsẹ̀ 19, nítorí náà ẹ ronú pìwàdà kí ẹ sì tún yí padà kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́ kí àkókò ìtura bá lè tíwájú Olúwa wá. Ẹni tí ó bá ti ronú pìwàdà kó kúrò nú ẹ̀ṣẹ̀ kò ní bọ́ lọ́wọ́ àjẹ́. Ẹni tí ó bá ronú pìwàdà kó kúrò nú ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ṣe deliverance fún, ẹnu ọ̀nà lẹ̀mí èṣù ó ti lọ dúró dé, yóò tó padà nú ẹ̀. Àjẹnú rẹ ni ó máa ń ránṣẹ́, ló máa ránṣẹ́ sáàjì òde láti wá pa ẹ́. Mo sì máa ń sọ̀rọ̀ kan pé tí àjẹ́ bá rí ọ pa, o ò lè rọrùn wọ̀. Ìgbé ayé tó o gbé tájẹ́ fi rí ọ pa, ó bí ọ léèrè bó làjẹ́ ṣe pa ọ́, o ò lè rọrùn wọ̀. Àjẹpọ̀ tán, àjẹ́ ronúpìwàdà nínú ìsọjí, àjẹkọ orúkọ rẹ̀ síjọba ọ̀run, ìwọ wọná tiẹ̀ tanú o. Ìrònúpìwàdà. Mark orí 6, Ọlọ́run ọ̀ràn wa níṣẹ́ láti lọ́ọ́ mọ̀ sàwọn èèyàn tó lówó. Owó máa tẹ̀lé gbàlà ni, ọlá máa ń tẹ̀lé gbàlà ni, mírèkù máa ń tẹ̀lé gbàlà ni. Ìgbàlà ní nọ́mbà 1. Mark orí 6 ní ẹsẹ̀ 12, nígbà tí Jésù Kristi tọ́nà àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ wàásù, kí ni wọ́n wàásù? Wọ́n sì jáde lọ, wọ́n sì wàásù kí àwọn ènìyàn kí ó lè ronú pìwàdà. Wọ́n wàásù. Ok, tá a bá wàásù ronúpìwàdà, kí la wá ń wà? Kí la wá ń sọ? Tá a bá ti yọ ronúpìwàdà kó nù wàásù wa, ajẹ́pà lọ́rọ̀ kankan látọ̀dọ̀ Olúwa wá. Táwọn èèyàn bá change, kí la wá ń sọ fún wọn kí wọ́n ṣe? Ẹ wàásù gbàgbọ́ nínú Jésù nìkan, kò sí gbàlà mọ́ mi o. Ẹ mọ́ wàásù ẹ̀sìn o. Nǹkan kan náà kọ́ o, alọ́nà kan náà, Ọlọ́run kan náà kọ́ o. Ìwọ ni òye o, ìwọ ni òye o. Ọlọ́run yẹn jìnnà síra wọn pọ̀ o. Bí òkè àti ilẹ̀ ṣe jìnnà, bẹ́ẹ̀ náà lọ́lọ́run yẹn jìnnà síra wọn. Ìgbàgbọ́ nínú Jésù nìkan. Mark orí 1 ẹsẹ̀ 15, ó ní àkókò náà dé, ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìhìn rere gbọ́. Jòhánù orí 3 ẹsẹ̀ 16, nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí rẹ̀ kan so fún mi pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Jòhánù orí 8 ẹsẹ̀ 24, ó ní bí ẹ̀yin kò bá gbàgbọ́ pé èmi ni, ẹ ó kú nínú ẹ̀ṣẹ̀ yín. Ẹ sọ̀rọ̀ àtúnṣe máa dé o. Ìkẹrin nù, ẹ máa sọ̀rọ̀ àtúnṣe. Ẹ sọ fún àwọn tó jókòó lé ọkọ ọlọ́kọ ká fọkọ ọlọ́kọ lẹ̀ wọ́n wọná o. Ẹni tí ó bá fọkọ ọlọ́kọ lẹ̀, tó lọ fọ abẹ́ fọkọ ọlọ́kọ, tó lọ rò fọ́ fọkọ ọlọ́kọ, tó lọ rò mọ̀lá fọkọ ọlọ́kọ, tó bá fọkọ ọlọ́kọ lẹ̀, kọ́ ọ máa fèdè fọ́, ọ máa líìdì àdúrà, kọ́ ọ máa wàásù, ọ̀wọ̀ náà, ọ̀wọ̀ náà. Àtúnṣe ntòjí nítorí ẹrù olè tó wà nílé ẹ, gbogbo rẹ̀ ọgbọ́dọ̀ dá padà. Àjọ tó gbà tó san lọ mọ́, tó dàjọ rú, tó gbàbì kan lọ, tó sá lọ, bọ́ lọ lọ o, bọ́ ọ bá lọ kú bẹ̀, inú náà lọ lọ. Owó tó yá cooperative tó dá padà, owó ilé tó san, tó kò ń lé, tó gbalé ibòmíì, tó wá ń lọ rówó lé sánbẹ̀ tí láńlọ́ọ̀dù wá ń wọ́ kiri, má wulẹ̀ jẹ́ ọwọ́ kiri, ọlọ́pàá Ọlọ́run á mú ọ tó ọ̀bà lórúkúwàdà tó ṣàtúnṣe.
Inú ọ̀nà lọ́lọ́ o, má pa ọ̀gbọ́n o. Gbogbo àwọn tó sì lọ́nà ọlọ́dàn padà sójú ọ̀nà. Àwọn tó purọ́ fún ọlọ́ sòótọ́ fún ọ, àwọn tó purọ́ mọ́ ọlọ́ sòótọ́ fún ọ. Tó ti gbọ́ bá ìwé onídàájọ́ kan ilé orí 17 ẹsẹ̀ 1 to 3, ẹnìkan jíwò ìyá ẹ̀, ìyá ẹ̀ tí rẹ̀ sì ṣépè pé ta ló mówó mi o, ta ló mówó mi o, kì í san fẹ́ san, kì í wọ̀ fọwọ́ o, ọmọ rí gbà ìrídìí jókòó o, jìnnìjìnnì ń tewé mi o, ta ló wọ́wọ́ mi o, kí n tó sọ ìpè kan tó kù lẹ́nu mi lẹ̀ fún o. Ọmọ ìsìn gbọ́ àpò lè ọ̀rọ̀ tó lè àtò ní nǹkan ní ẹjọ́ mọ́ wá nǹkan tó sọnù lọ́ba wa padà lọ́ba yẹ owó rẹ tó ló sọnù tó ń sọ èmi mo mú o, ìwọ ló mú wo owó rẹ rè. Ìyá ẹ̀ sì súre fún un ntí ń pè látúnṣe nù. Lọ́ọ̀kanú ìwé onídàájọ́ orí 17 ẹsẹ̀ 1 to 3. Nígbà tí Sákéù gba Jésù gbọ́ fún rẹ̀ lọ sọ pé ààbò ìní mi mo fi fún tálákà, tí n bá sì fi ẹ̀sùn èké gbọ́n kún lọ́wọ́ ẹnikẹ́ni mo san padà ní ìlọ́po mẹ́rin. Nígbà náà ni Jésù sọ pé lónìí ni ìgbàlà wọlé. Ẹ máa sọ̀rọ̀ àtúnṣe, ẹ̀yin pásítọ̀, ẹ má sọ pé yóò da ìjọrú yóò tó jọ ṣe ni. Ẹ máa sọ̀rọ̀ àtúnṣe fáwọn èèyàn kan má dọwọ́ bo nǹkan kan o. Ọlọ́run mímọ́ lolódùmarè ò lè dọwọ́ bo nǹkan kan lọ́dọ̀ ẹ̀. Ẹ sọ̀rọ̀ wà mímọ́, ọ̀rọ̀ tẹ́ gbọ́dọ̀ máa gbọ́nu lójoojúmọ́. Ẹ máa sọ̀rọ̀ wà mímọ́, kì í pọ̀ ju àbí ọ̀bà ní tó ọgbọ́n, kì í pọ̀ jù àbí ọ̀bà ní tó. Hébérù orí 12 ẹsẹ̀ 14, ó ní ẹ máa wá àlàáfíà, ẹ lépa àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn àti ìwà mímọ́, láìsí èyí ni kò sí ẹni tí yóò rí Olúwa. Kọ́ríńtì kejì orí 7 ẹsẹ̀ 1, nítorí náà yàkà, nítorí náà ló bẹ̀rẹ̀. Kọ́ríńtì kejì orí 7, nítorí náà ẹ̀yin olùfẹ́, bí a ti ní ìlérí wọ̀nyí, ẹ jẹ́ kí a wẹ ara wa mọ́ kúrò nínú gbogbo ẹ̀gbin ti ara àti ti ẹ̀mí, kí a máa sọ ìwà mímọ́ di pípé ní ìbẹ̀rù Ọlọ́run. Orin Dáfídì orí 24 ẹsẹ̀ 3 and 4 tán wòlíì máa sọ fún akẹ́kọ̀ọ́ gbàdúrà ìpè ta ni ó gorí òkè Olúwa lọ, ta ni ó sí àtìpó níbi mímọ́ rẹ̀, àwọn tó ní ọwọ́ mímọ́ àti àyà fífún. Ọ̀rọ̀ wà mímọ́ ló yẹ máa gbọ́. Ẹ̀yin oníwàásù, ọ̀rọ̀ wà mímọ́ ló yẹ kẹ́ ẹ máa sọ, ṣùgbọ́n tí ó fún ni lé oògùn egbò ojúgun rẹ̀ làákíyèsí. Ṣé pásítọ̀ náà lálẹ́ ṣọ́ọ̀ṣì ò tó máa sọ págbèrè ọ̀dà? Ṣé pásítọ̀ sínú ẹgbẹ́ ògbóni ó tó máa kọ̀ǹdẹ́mù ẹgbẹ́ òkùnkùn tọ́wọ́ mẹ́nu o? Ẹ wàásù àlàáfíà, àlàáfíà pẹ̀lú gbogbo èèyàn, ìbálàjà pẹ̀lú gbogbo èèyàn bí ó ti wà ní pati yín. Róòmù orí 12 ẹsẹ̀ 18, ó ní ẹ máa wà lálàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Mátí orí 5 ẹsẹ̀ 23 to 24, ó ní bá ọ̀tá rẹ̀ làjà ní kankan nígbà tá ẹjọ́ wà lọ́nà. Bí arákùnrin bá ní nǹkan nú sí ọ pé tí bá ń ṣe kángbọ́nkángbọ́n sí ọ pé ẹ̀tọ́ fẹ́ yàn ọ́ lódì, má fààyè gbà á. Ẹni tí tó tí ò kí ọ dáadáa fà á lásọ ẹ kí mi dáadáa, ẹ jẹ́ àkírà wa dáadáa, má fààyè gbọ́ ta. Wọ́n sọ ọ́ bí ọba lọ́run ọbì Ọlọ́run ó tún bẹ́ẹ̀ yàn, ọbì Ọlọ́run kó ṣàánú ẹ, ó tún wá bẹ ènìyàn tí ò ní jí Ọlọ́run tó fẹ́ bọ́ ọ sọ̀tàkú. Àníkádọ̀bálẹ̀ fàràrà ọ̀sọ́ pé àdìdí àmọ́gà kọjá rárá mọ́ ọ wà láàfíà, ó rìndè, ó rìndè fọlọ́run, ó rìndè fún yàn. Ọmọ ọ̀run nu, ẹ lọ wàásù àlàáfíà, ẹ má yan odi mọ́, ẹ ń bá yan odi inú náà ní ọ̀lọ́. Ẹ wàásù ọ̀run rere, ẹ wàásù ọ̀run rere, ẹ wàásù ọ̀run àpáàdì, ẹ sọ̀rọ̀ adágún náà. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ibì kan bọ̀ àti ń jẹ́ iná, iná ọmọ rárá. Ẹ sọ̀rọ̀ kú fáwọn èèyàn gbàkúgbà, anytime anybody lè kú òní. Ẹ sọ̀rọ̀ kú o. Hébérù orí náà àtìdájọ́, Hébérù orí 9 ẹsẹ̀ 27, Níwọ̀n bí a ti fi lílẹ̀ fún gbogbo èèyàn láti kú lẹ́ẹ̀kan so, lẹ́yìn èyí ìdájọ́. Ẹ sọ̀rọ̀ dájọ́. Jóòbù orí 19 ẹsẹ̀ 29, ó ní kí gbogbo yín ó lè mọ̀ pé ìdájọ́ kan ń bẹ, ìdájọ́ kan ń bẹ. Samuel kejì orí 14 ẹsẹ̀ 14, ó ní àwa ó sáà kú, a ó sì dàbí omi tí a dà sílẹ̀ tí ó ṣe é ṣàjọ. Psalm 90 ẹsẹ̀ 12 kọ́ wa láti máa ka iye ọjọ́ wa kí àwa kí ó lè fi ọkàn wa sí ipò ọgbọ́n. Ẹ sọ̀rọ̀ gbàsókè àwọn àyànfẹ́, ò ń bọ́ láwọ̀ sàn mọ́ àsọmọ́. Àwọn ẹni ìpè wọn ò rán wa létí ìpè mọ́ tí ó dùn láwọ̀ sánmà nígbà tí ẹnikẹ́ni ò dábàá. Ẹ sọ̀rọ̀ nípa ìgbàsókè àwọn àyànfẹ́ àtàwọn tó gùn lọ́kọ̀ àtàwọn tó dé ládé. Ayé tí ẹ ti gbàgbé, ọ̀hún tí ẹ fẹ́ gbọ́ mọ́, ọ̀hún gbà bá sọ ní kíni Jésù ń gbọ́. Máa tara ẹ, máa tara yín jẹ láti gbà yá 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 bàbá bàbá mi ti wà ní gbénísín lẹ́tí ń sọ. Wọn ò mọ̀ pọ́dọ̀ táwọn ń sọ yẹn ara àsọtẹ́lẹ̀ àmì bíbọ̀ rẹ̀ ni pé ní ìkẹyìn ìgbà ìwọ́de àwọn ẹlẹ́gàn òde pẹ̀lú ẹ̀gàn wọn. Wọ́n sì wọ́n sọ gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ kóra yín dá sọ́hùn. Wọ́n mọ̀ pé àsọtẹ́lẹ̀ làwọn mú sẹ́. Ẹ sọ̀rọ̀ nípa ìjọba sọ̀dí sí Kristi àti àmì 666. Mo gbàdúrà ẹnikẹ́ni tó ń gbọ́rọ̀ mi báyìí ẹ̀ ní gbà mí yẹn o. Ẹ sọ̀rọ̀ nípa ayérayé. Tá bá ti kúrò láyé, ayérayé bẹ̀rẹ̀ ibi ọba bára rẹ̀. Ìwé oníwàásù orí 11 ẹsẹ̀ 3, ó ní bí igi bá wó sí ìhà gúúsù tàbọ̀ bá wó sí ìhà àríwá, níbi tí igi náà gbé ṣubú sí ibẹ̀ ni ọmọ gbé. Ẹ sọ̀rọ̀ ayérayé fáwọn èèyàn o. Téńté láyé, téńté láyé. Ọlọ́run jẹ́ kó dímọ̀ fún mi pé kò sẹ́lu ọjọ́ kan láyé nínú òǹkà àtọ̀run. Nínú òǹkà àtọ̀run kò sẹ́nikẹ́ni tó wáyé tó lu ọjọ́ kan. Ọjọ́ tó lu wá sọ fún mi ní what? Ó ní bẹ́ẹ̀ nu Bíbélì, ó ní sọ òǹkà ni pé bí ọ̀run ṣe ń kájọ́ kọ́ ni ayé ṣe ń kà. Ó ní number one, ó ní ọdún làwa ń kà láyé, asọ̀pá àsọjọ́ bíi 50 ọdún, bọ́sọjọ́ bíi 40 ọdún. Ó ní àwa làwa ń ka ọdún, ọlọ́jọ́ làwọn ń kà lọ́run. Kọ́ wa láti máa ka iye ọjọ́ wa, ọjọ́ ni à ń kà lọ́run. Yàtọ̀ sí yẹn, ó ní kò sẹ́ ń wá sáyè tó ti lo ọjọ́ kan, torí pé ọjọ́ kan lọ́run 1,000 ọdún ni láyé. Ó ní ta ló lẹ́gbẹ̀rún ọdún láyé? Ó tí ì sí Mẹ̀túsélà, ó lo 969 kọ̀ lọ́jọ́ kan tán láyé. Ó ní bàbá kúrò láyé ṣe ní ọ̀dà pípa àti ẹ̀jókòó ń bẹ̀ sí la kan láyé kọjá, ta kan nàró àwà lórí ìnàró àkàn lọ àdúró rárá. And ẹnìkan sọ, philosopher kan sọ, onímọ̀ ìjìnlẹ̀ kan sọ, ó ní the day you are born you begin to die. Bọ́dọ̀ ayé ṣe rí nìyẹn. Ẹ sọ̀rọ̀ ayérayé báwọn èèyàn àní bùgbé kankan bí o. Láńlọ́ọ̀dù lọ jókòó, tẹ́nàntì gbogbo wa, gbogbo ń ta níláyé ọ̀yà wa lónìí fúngbà díẹ̀ ló ọ̀dẹ̀dọ̀ àfilẹ̀ ẹlòmíì ọ̀dẹ̀ máa lò lọ lọ́ba tán. Ìwọ kọ́ ló lò létọ́ ọkọ kan yìí. Èmi ni wọ́n lọ sọ ìgbó yọkàn sọ ọ́ di wèrè ní ìsàlọ̀ sọ ọ́ di wèrè gbogbo ọba dàkí sàmọ́ Ọlọ́run wo n tó ní ìwọ nìkan kọ́ ló ní gbogbo n tó ní kì í tiẹ̀ sí ìwọ ló ní gan, ayé ló tiẹ̀ ní gan. Ayé ló ní ìyàwó rẹ, ayé ló ní ọkọ rẹ, ayé ló lọ́mọ rẹ, ayé ló ní ilé rẹ, torí pé ayé lọ bá gbogbo ẹ̀, ayé náà ló dẹ̀ fi gbogbo rẹ̀ sí. Ọlọ́run ní jẹ́ ó tètè kú, Ọlọ́run ní jẹ́ kú tọ́ yára ọ̀pá ọ́. Tó ọba tètè kú, ọkọ rí ò níyàwó mi o, kọ́ mọ́pọ̀ ọ̀gbọ́ o. Tó ọba tètè kú, ìyàwó rí ọlọ́kọ mi o, kọ́ mọ́pọ̀ ọ̀gbọ́ o. Tó ọba tètè kú, àyè rí ó ṣòfò, kọ́ mọ́pọ̀ ọ̀gbọ́ o. Wò sọ́ọ̀bù rẹ lòmí ọgbà o, ilé rẹ, yàrá rẹ lòmí ni ọmọ sọbẹ̀. Dìde dúró, gbàdúrà. Olódùmarè ṣàánú mi. Ọ̀rọ̀ tí mò ń gbọ́ yìí ni mo fẹ́ máa gbọ́ lójoojúmọ́. Mo fẹ́ kó múra mi sílẹ̀ fún ìjọba Ọlọ́run. Mi ò gbọ́dọ̀ mí ìsì ẹ̀ torí mi ò ní ibùgbé kankan láyé. Ọlọ́run ṣàánú mi. Ọ̀rọ̀ tí ìyẹn ọ̀rọ̀ ti mú kò sọ̀rọ̀ mọ́, ọ̀rọ̀ ayé lásán là ń gbọ́. Olúwa, mo ti gbọ́ ọ̀rọ̀ nípa ìjọba ọ̀run, mo ti gbọ́ ọ̀rọ̀ ayérayé, ràn mí lọ́wọ́ láti dúró nínú ọ̀rọ̀ náà, mú mi délé.